Lóòótọ́, mo dẹ̀ máa pe màá dẹ̀ bi Làgàtà fúnra mi.
Ẹ má pè é, ẹ má ẹ gbé sórí live yín kẹ bí. Ẹ má pè é, tẹ bá ti pè é, ó ti parọ́ fún yín jìnnà. Boy yẹn ti parọ́ fún yín jìnnà gidi gidi. Ẹ jẹ́ bọ́ọ̀sì yín, ẹ ní sùúrù. Ẹ mọ̀ pé ìgbà kan wà tó jẹ́ pé ó ní access sí TikTok bàbá àti Gùrẹ́sì. Òun kọ́kọ́ ló ń bá Gùrẹ́sì ń ṣe títí ẹ̀. So Gùrẹ́sì ló introduce ẹ̀ sí bàbá pé, "Ah, bàbá, boy kan wà tó bá bá mi ṣe tìmí o." Ó lè ná ìgbà tí bàbá complain fún Gùrẹ́sì, ó ní ó lè náà òun náà máa lè máa bá yín máa sort ti yín out now pé ẹ mọ boy náà. So Gùrẹ́sì ló mú wọlé. Tẹ bá gbọ́ nǹkan tí Làgàtà sọ sí ọ̀rọ̀ yẹn, ó ní láéláé sẹ́ẹ̀, ó ní pẹ́pẹ́tipẹ́, ó ní Gùrẹ́sì àti boy tó ń gbawó bàbá tẹ́lẹ̀, ó ní wọ́n lọ yọ millions of naira. Meanwhile, this same guy always go to their inbox torí pọ́n ti fún ní Àyàmíyínká sọ bẹ́ẹ̀. Mo tún lè play ẹ̀ fún yín tẹ́ bá miss ẹ̀. Àyàmíyínká sọ bẹ́ẹ̀. He goes to check anybody tó bá message wọn. Tó yẹ kíyàn máa ṣe bẹ́ẹ̀. Mo mọ̀ pé ní soft spot fún ẹ, má pè é sórí fóònù, ẹ pè sí live yín báyìí. Tẹ́ bá ti pè sí live yẹn, ẹ̀hẹ́n, àwọn tó ti ìsàskímà yìí kò pa, ó máa sọ fún yín náà. Ẹni tó draft, ẹni tó ní kó draft ẹ̀, ó ní Skylee ló ní kó draft yìí kìíní yẹn ń gbà yẹn. Meanwhile, ẹ̀yin tẹ́ ẹni tẹ́ ń gbé pọ̀n, ó forúkọ yín gangan, ó forúkọ yín sí. Ó forúkọ yín.
Torí tẹ bá mo kàn lanu báyìí ni, honestly.
Ó forúkọ yín náà síbẹ̀. Meanwhile, he called you. Ó nǹkan tó máa sọ fún yín lórí phone, wàláì tàlà, I can assure you that it's something totally, totally different. But because the fact that he reaches you and you, your heart, a man believe you now until you see something otherwise. That's your kind of person. You understand? So even gbogbo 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 ọ̀rọ̀ tó ti ṣe tẹ́lẹ̀ tẹ́ máa gbọ́ ẹni rárá o, ẹ fẹ́ pé tẹ́ bá tuntun lọ pé á fún yín lànà dá lamba, ẹ̀yin náà tún calm down. But eléyìí, ẹ má pè é. Tẹ́ bá ti ṣí live yín, ẹni share live yẹn kó wá síbẹ̀, ẹ wá bí léèrè wò. Ikú ò nípa Saskima náà. Saskima, they were together, team wọn ní náà nígbà yẹn. Even Queenie tó dárúkọ yìí was a moderator, was his moderator back then. Back then, Skylee ṣì wà live, ẹni tó draft petition yẹn. So ẹ má pè sórí fóònù, àfòyín lámbà, ẹ pè wá sí gbàgede, ká wọ red bonnet báyìí, ká ganu sí. You don't have to be. My own point is that you don't have to lie. You don't have to lie. You don't have to. Yesterday we were having a program. Irọ́ tó pamọ́ Gùrẹ́sì, Gùrẹ́sì came to debunk it. Pé kì í ṣe bọ́rọ̀ ṣe rí nìyẹn. Bàbá complain fóun nípa bọ̀bọ́ yẹn. Ìgbà tó ń dẹ̀ wá bọ̀bọ́ yẹn tì, òun ló sọ fún bàbá pé ẹnìkan máa help òun, ó máa bá òun ṣe títì òun, pé òun lè, ó lè máa bá bàbá ṣe. You understand? But you now give a total different thing entirely. That Guresi brought the guy. You totally mi mọ̀ bí ẹ gbọ́. Tẹ bá dẹ̀ fẹ́ kí n play ẹ̀ padà fún yín, mo lè bá yín play ẹ̀ padà. TikTok kan fi ṣẹ́ wà ń bẹ̀ abẹ́ tí lọ pé àbó pè yín lọ́wọ́. Èwo
Àní mo
kí lẹ sọ?
Àní mo ṣì wà surprised.
Ok, ẹ jẹ́ sáré play kankan fún yín. Ẹ jẹ́ sáré Guresi send back request. I need láti clear kíní so that màá tún wá play eléyìí tó tún sọ pé mo parọ́. Màá tún wá play nǹkan tí Yinka sọ ní last year. Ẹ máa wo.
Ṣé èmi ò máa kí ń gbọ́ nǹkan tí Yinka bá sọ yìí? Yinka tó máa ń parọ́ yìí.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Nínú irọ́ pípa, òótọ́ di àmọ́ tí irọ́ bá wà, àmọ́ òótọ́ ọbẹ̀. You if I should call Westo pé, "Westo, kí ló dé tó ń view profile Comfy?" Ah, ṣé coincidence ni?
Ṣé kò ìyẹn ò ń ṣe coincidence? Nínú tíyàn bá parọ́ fún yín, ẹ máa mọ irọ́, ẹ máa mọ òótọ́. As of the time this girl was saying this thing she was saying, guy ó ní password Guresi dání. As of the time he was saying that, he had Guresi's password. Then he told the person the reason pé òun ló ṣí account yẹn fún Guresi. Meanwhile, Guresi ní pé òun ló ń ṣí account fúnra òun, òun kàn ń wáyàn ni. Wọ́n ti ó ti pé ẹ má yẹ kó ẹ má gba call o, ẹ jẹ́ ká ṣe ní gbàgede gbàgede báyìí. Ẹ jẹ́ ká ti ṣe, ẹ jẹ́ ká ṣe ní gbàgede. No go do am for public. Ẹ má pé Skylee is alive. Skylee yẹn wọn ló draft. Ṣebí Sky máa sọ pé òun pé ó ló confess phone náà, ló jẹ́wọ́ fún un pé, ah, ẹ bàbá, na we run am now. But then tẹ́ bá rántí pé kíní yẹn gan, that petition gave us a lot of distraction way back then, that we were saying that, ah ah, báwo ni Falana ṣe máa kọ petition pẹ̀lú letter headed yìí? And some people were cursing on Falana. Some people were cursing on him, not knowing that it was not from his chamber. It was not from his chamber. Let me go back memory lane. Ẹ jẹ́ kí n ẹ kàn sáré ẹ ṣe join ní, so ẹ lè má lè bá. Ẹ jẹ́ kàn gbé yín débẹ̀ díẹ̀. Ẹ jẹ́ n gbé yín débẹ̀. Ẹ kàn gbé yín débẹ̀. Ẹ ti gbọ́ nípa ti ọ̀rọ̀ done and dusted, ọ̀rọ̀ petition yẹn, done and dusted ni. That's the truth. That was what played out then. Ẹ ti gbọ́ yẹn 100%. Ẹ wá gbọ́ ilé, gbọ́ ilé.
Ó ga o.
Ẹ ní sùúrù, ẹ gbọ́ sùúrù. Ẹ bá mi share this live with Guresi. Mommy Comfy needs to hear Guresi's testimony. Share this live. Share this live to Guresi.
Okay, he said, "Ah, please, oh, can you help me remove my money from my TikTok?" I said, "Ah, Gracie has called me up." I said, "Let us add Gracie."
Ó ní bàbá ló pè òun pé bàbá sọ fún òun pé ṣó lè bá òun yọ owó láti TikTok òun. Bàbá ló pè o, but he now went further to say, "Let's add Guresi." Ṣé báwo lẹ ṣe máa pè mí, Mummy Comfy, pé yọ́ọ̀kì o, bá mi yọ owó TikTok ní máa sọ pé ẹ yẹ ká add 8070? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
He now said Gracie brought somebody that was helping them to remove the money.
Ṣé gbọ́?
And that the money now, the person now
Please share this live to Guresi. Guresi dà? Guresi tún lè lọ síbòmí báyẹn. Ẹ share this live to Guresi. Mummy Comfy, ẹ máa gbọ́ lọ o.
The way Baba sound was what made me ask further question. He was so like down and not happy. You know that no close account to him. I bet they were buy, yeah, millions of naira then.
Millions of naira dẹni.
Like the money was, right? But Baba now said, and I said, "Who brought the guy?" Baba said it was Guresi. And I said, "Okay, let us add Guresi to the call." We added Guresi. All the questions I was asking Guresi, he was just avoiding it. We are going to be on it. I will chase him. I will follow the guy up. Since 2024, have you followed him up? How much was the money that was missing from that account? So me, I didn't know now that money was missing until when they called me. So and I said, "Ah, okay, fine. Oh, let me ask somebody before I can give access." I said, "Baba, I will call you back." I called Muyiwa and Barrister Odumosu. That Barrister Odumosu and Power of Antonio. See, oh, Baba called me now and Grace, oh, this, that, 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 that. Oh, Mr. Muyiwa, are you aware that money was missing from Baba's account? He said, yes. That it was one guy. That he said they blocked his account, but they are working on it. I said, "Okay, fine. Barrister Odumosu, what do you think? I will need your advice." But I said, "Ah, I should help Baba now that I should please say, I just make sure that I kept all my receipts, transaction, everything." So I screenshot amount in the account, I screenshot the conversion, I screenshot when I send money naira to his account. So I kept all those receipts from that May up until the day That I stopped. So when they were now dragging me now that I'm the one spending Baba's money on TikTok, blah blah blah, that 10 million was missing, Papadano was dragging the hell out of me, calling me, "Ah, Lagata, he's spending Baba, you had me with Westo, you had me with Gracie, they are doing Baba dirty, they are taking it on." Ah, I can't dey wonder, I dey wonder wetin dey happen. I call Guresi. "Guresi, you need to go out and address this issue." "Ah, Lagata, don't mind them, jare. See, you want to compare yourself with those people. Ah, you don't know your worth, ni. Abeg, abeg. Shebi you know yourself, say it wasn't you. Don't need to go and address anything." The same thing Muyiwa. I can't vex one day, say, "Baba," I send the screen recording to Baba. That what is going on? That please, I need you to address this on your life when you come on live show. Blah, blah, blah. Said, "Ah, I should know, I should please, oh, that she is the cause of all this, that blah, blah, blah." Baba came out genuinely for real. He said, "Ah, about the TikTok money, oh, that Mr. Lagata has been helping me and I thank him. Yeah, he said it. But still, Papadano did not stop. Papadano said my email was found on Baba's TikTok account. Yes, now, because that's my paper. You understand? So how did you know all these things? You understand? And this justice is funny. Person wey dey do you, fit dey smile with you now on this panel now, and e dey do you for back. You understand? So every time I've asked Muyiwa, "Address this, address this," Muyiwa never did. Even the day I wanted to address this issue on Baba's life, that stupid talk had the audacity to shut me up. So, not knowing that the money, it was only Arifa now that letting me understand that the vendor that was helping Baba lives in Ikorodu. And the vendor and Guresi have spent the money. Allegedly, oh, that is what Arifa said. Oh. Wow! So, all this while, knowing that Baba, they will not follow up that money again or anything like that. And they are stopping me to go and talk. So then I called Confi. I said, "Ah, Lady Confi, oh, see what is happening, oh. This, that, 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 that." Ah, he said, "Ah, if I don't know you, I would think Papayano is saying the truth, that you are the one spending Baba's money. Oh." That she's been thinking, "Ah, can Lagata be spending Baba's money for him? Why is this guy not coming out to talk or address the issue?" You know, I said, "I should please go and address it, oh." And that was the day I went on Papayano to address it. And ever since then, I refused to keep quiet about it. So they just use people, put your head together, bang it together, and you would think you are in the known. You're not. And people will think you know everything that is happening, or you are with them, or you are in a group. It wasn't like that. I was not even talking to Gracie. I was not even talking to Famuyiwa. Only Baba that I was talking to.
I was yẹn ti gbọ́ báyìí ní line báyìí. I was not talking to Guresi. I was not talking to Famuyiwa. Bàbá nìkan mò ń bá sọ̀rọ̀. Ẹ yẹ ká máa gbọ́ lọ.
So when that attack wanted to come now, because when you are questioning them too much, when I was saying they said they want to use EFCC arrest Baba, I called, I said, "Ah, which money, Baba?" The way they cut, they shut everything up. Lagata, don't mind them. Buki said that. They don't mind them, Lagata. Which evidence? They don't get evidence. Ah, I say EFCC, hey, Baba does not need all of this stress for now. You know. That is same thing Buki now tried to come and twist and said that me, I said Baba transferred money from Access account to Wema account. And that's why I reached out to you, K Crown. Then I need you to help me do a disclaimer. I write it. It's still there in my page. I haven't posted because their lies didn't fly. And that's why I didn't post it. So when they now listed names of those that they want to bring down, and now look, those
Ẹ.
Gbọ́ bí tó ti connect. Ah, ta ló ń pe TikTok Comfy? Torí TikTok Comfy mo ṣe ń play kínní but Guresi wa bíbá Saskima is here so that they will know the two major things that we want to establish. Ẹ jọ, ẹ má pe Comfy báyìí, ẹ jẹ́ kí Comfy gbọ́. Ah, ok, wọ́n ti padà wá.
Àbí?
Ẹ̀hẹ́. Ẹ gbọ́, ó ní wọ́n name list àwọn tó ń fẹ́ break down. Ẹ máa gbọ́ o.
People are the people that they believe that they can question their authority. They can question their decision. My name was there.
Oh, sorry.
Okay, he said, "Ah, please, oh, Buki said that. They don't mind them, Lagata. Which evidence? They don't get evidence." My account. And that's why I reached out to you, K Crown. Then I need you to help me do a disclaimer. I write it. It's still there in my page. I haven't posted because their lies didn't fly. And that's why I didn't post it. So when they now listed names of those that they want to bring down, and now look, those people are the people that they believe that they can question their authority. They can question their decision. My name was there.
Ẹ gbọ́.
Naimoli name was there.
Ẹ gbọ́.
Olórí Ẹbí,
Ẹ gbọ́.
Arifa, Jokem, ta ni mo tún nílé wọn tí mo mọ̀ lórí?
PS ńkọ́?
Eh?
PS.
No, PS name was not there. I'm talking about those people that are fighting for justice that they wanted to bring down. Like,
Oh, okay. I don't finish now. I don't finish.
No, plenty. Oh, they still there was, I think Bossman name was there as well. The Equity name was there. They listed the names. So how did I find out his name? It was just so funny. So now I was out talking to Famuyiwa.
Ẹ rántí pé mo sọ pé kẹ́ note ibìkan tó sọ pé òun ò bá Fámúyìwá sọ̀rọ̀, òun ò bá Gùrẹ́sì sọ̀rọ̀, bàbá nìkan ló ń bá sọ̀rọ̀. But now he's saying he now is talking to Famuyiwa. Meanwhile, Mommy Coffee, let me quickly remind you, in that name that he was trying to mention, your name was also there. Westo's name was there. Baba Mohbad name was there. Guresi name was there. Ìyẹn náà fi fẹ́ fi file class action nígbà yẹn. Ọ̀rọ̀ March last year, February, March last April nígbà yẹn ni o. Òun ló ṣe wọ́n sọ ní ìjẹta yìí, bí ìjẹta sí ìjẹrin, bẹ́ẹ̀ ni pé tó wá ń coin ni ẹ̀, bẹ́ẹ̀ ni pé wọ́n gang up against. How come he did not mention all those names? Why can't he be just sincere for once?
Sorry, Honorable York. Sorry. But Naimoli, she's not host that time, is it?
Ẹni sùúrù, ẹni sùúrù.
Because March.
Ẹni sùúrù, ẹni sùúrù. I will tell you why that name was there too. Because ó dárúkọ wọ̀nyẹn. Because when you look at those names he mentioned, for now, àwọn tí wọ́n jọ wà ní side kan nìyẹn. So it makes them believe the class action was still done for Naimoli and Toyin Peperimpe after. He made them believe that wọ́n fẹ́ bring one down. Why would they bring him down? They asked for those. Even Paparano's name was asked.
Young daddy, who is that person that wants to bring those people down? Who is that person?
Mo lọ manipulate ọ̀rọ̀ ni. Ẹ máa gbọ́, ẹ jẹ́ ká play ẹ̀ tán. Ẹni sùúrù. Then Guresi, please, ẹ má wà on call. Torí mo fẹ́ kẹ́ ṣe clarification kan so that mama.
Famuyiwa now he messaged me that I should send my name, that they want to do a fundamental human rights for some host. So me, I thought that was the
Ah ah. Wow.
Ẹ gbọ́.
Lagata, you dey?
Ṣé
Say my name dey there.
Your name no dey there. You know the fight for justice that time. You dey anti justice that time.
That I don dey fight that time now.
Ah. Some Jojo, you anti justice there now.
Get fight, I dey fight.
Come on, Sam Jojo.
So I now figure that, look, oh, they've been asking me to keep quiet, and they are saying Lagata is the one spending Baba's TikTok account money, and that is the height of it, because Guresi was trying to cover his ass, and he's enjoying that my name has been
Okay.
Mr. Guresi, are you here now? Mr. Guresi.
About that Baba's TikTok account.
Ṣé Mr. Guresi busy ni? Ẹ yẹ ká ṣe kí ni kánmọ́kánmọ́ so that Mommy Comfy máa get 100%. Mr. Guresi, are you here? Gure Gure. Mr. Guresi, ọ̀gá fún màá nìyí o. Ẹ yẹ kí play. So when we were now discussing this thing, the story did not add up. It was just bam, bam, bam. But good question. Àwọn wo ló fẹ́ bring àwọn people yẹn down? Mommy Comfy, ẹ di question yẹn mú. Ẹ máa bá wa bí tẹ́ bá ti gbé wá sí live. You understand? Now, let me quickly go to the other one. Because when we were having this show yesterday, he was listening with his fake account. He was listening. And here he was responding. Ẹ gbọ́ response tó fún wa.
Tó Mohbad sọ ń pa ẹ̀, Gùrẹ́sì fún mi, mo máa sọ lọ́la. Máa sọ gbogbo ẹ̀ lọ́la.
Pé tògá máa kọ́pọ̀ jù mọ́.
Never talk wetin Baba tell you. Never talk wetin Baba tell you.
I said,
Just face the Guresi on that. Just small tape. Use and just catch cruise. That small chat, all those things wey you show.
Báyọ̀lù.
And just catch one well.
Lágbára Ọlọ́run, ikú kò ní pa.
If Baba come for
Àgbówà tọ́. Nǹkan kò ní ṣe é láṣẹ Èdùmàrè.
Àmín ìyá mi.
Ojú òde ní ríbi.
Àmín Ọlọ́run.
Wọ́n tó jẹ pẹ́ tó já tẹ, wọ́n máa fẹnu gbolẹ̀ ní bí ọwọ́.
Orin wà fún yẹn náà, àmì.
Lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó já tẹ, gbogbo ẹ̀tọ́ tún bẹ̀ jẹ́ lágbára Ọlọ́run. Kò ní sọ fẹ́ sọ, kò ní wọ́n fẹ́ ọmọ rí gbà
Young Daddy ń parọ́ sí.
Bàràbá ló máa bá wọn.
Young Daddy ń parọ́.
Àṣẹ wà.
Ó ń parọ́.
Àdàbí tí wọn bá jẹ pẹ́ tí wọn bá já tẹ, àdàbí máa mú gbogbo wọn, ilẹ̀ máa mú wọn. Fún ẹ̀.
Àṣẹ.
Àṣẹ o. Because Young Daddy now is lying that he spoke to Baba.
Ẹ máa gbọ́ o.
The Baba told him that me, I am reading his messages on TikTok. But Young Daddy, I would have to, I don't know if I should even call Baba or, but I'm gonna wait for Baba to come.
Ẹjọ́ ìjọba nàbà làkàtà.
Call the Baba before they say you dey die.
Now, he has said that Young Daddy is lying. Now, hear the response again. This is the response that Young Daddy is lying. I'm going to fast forward it.
That was why they came after me now. He was hunting this girl, asking her, he wants to know, he wants to be her friend. Every day he calls her 100 times. And she just keep up looking, laughing at him. So, and anything he tells her, she tells me as a friend, "Babe, see this man. Oh." So anytime she sees her on any platform, he goes after her there. Hey, Flourish! Hi! Welcome. They see my oldies them, they around. So, if you see this girl for my page, Richie, welcome. If you see her for my page, you go rush come. Come climb up, sit down with us. Anywhere where she go, you go go there. So that very good day, the lady come say she enter Guresi page. Because he get thing Guresi talk that day wey pissed her up. So she want to see his profile. You get? Yeah, welcome back. I'm back. I'm here. So she come go enter Guresi page. Surprisingly, Lagata call am say, "Why are you checking Guresi's page, profile?" Ah, who told you? I did not. Who told you? How do you know? Say, ah, he's the one managing. He is the one that helped Guresi open that account. And he's the one, he knows what comes in and what goes out of the page. So he has access. Thank you, Jack. Jack Teminiye. Welcome, sir. Flourish, darling.
That is the part ṣe ti get ẹ̀ báyẹn. Òun ló ń sọ fún yàn pé òun ló bá Gùrẹ́sì ṣí account, pé nǹkan tóun ṣe mọ ẹni tó bá view profile yẹn. Mummy TikTok Comfy, ẹ pẹ́ nínú tí tẹ́ ẹ bá ní login mi, ṣe lè mẹ́ni tó view profile mi. Ó dàgbé Mummy Comfy náà.
At all, at all, at all, at all.
Okay.
Sorry.
Okay, God bless you. Okay, God bless. Guresi, are you there? Guresi, no dey slow me. Guresi, you dey there? Not slow me o.
Mohbad sọ ń pa ẹ̀.
Yeah.
Baba should come out and
Baba
Baba should come out and confirm that he spoke to you and he told
Don't call anybody.
He will not come.
He's the one that
Lagata, I will drop you.
You no need, you no need make e come out.
I go
Pẹ̀lú wọn olóṣì ó fẹ́ fẹ́.
Which of the Saskima again? Wetin happen? They dey drag Lagata again.
Olórí burúkú ní skinny títẹ̀ ní fún mi.
Agata, read the breakfast.
Yeah, ó wà pẹ̀lú wọn ni skimmer yẹn wà pẹ̀lú wọn olóṣì ó fẹ́ fẹ́ queen tí wọn tó wà ní platform wọn gbà yẹn ìyẹn dẹ̀ Ìyẹn dẹ̀ ṣe sí gbígbà yẹn àwọn tó fàjà yẹn nìyẹn.
Wàhálà dé.
Okay, Saskima, let me quickly ask you this question so that Mommy Comfy will hear you loud and clear. Now, were you part of these guys? Were you part of way back, way back now? Mr. Skimmer, please, were you part of Lagata's platform way back?
100%.
Thank you very much. I'm going to ask you this question, and it's going to kì í ṣe ọ̀rọ̀ fífẹ́ or no fífẹ́, that's not my. The question is now, is it true? Okay, let me first even help you to clear that one. At any time, did you ask Queenie out? Yes or no?
Never.
Thank you. That I'm just clearing that part. Láíláí lọkùnrin tí ń toast obìnrin bọ̀ mo kàn ní kí n clear part yẹn ni. Now again, about the petition that even had Comfy's name in it. Please, can you just again summarize how that petition came by? Who originated it? Who drafted it? How you got to find out? Please, thank you.
Well, I think it's the one that originated the petition. It was drafted by Skyly, that little girl among us. And actually, I didn't know when the petition was going on. It was when this dragging started, April 2024. That is when they start saying it's like a thought that said we should write this petition. And I asked them, I said, how come? When was this was going on? I said, ah, we they do all this thing behind the scenes, as you know, if you know. And I was shocked that, why can't you guys stop this? They said they tried to stop it, but like I say, no, they should write it, they should write it. And I remember that day that when that petition came out, I called him. Petition came out in the afternoon, and I called him immediately that, Baba, okay, ma no petition yìí. I think okay, about 13 or 17. It was what it na last year. And he said, ah no, 2023. I know that no, pé òun jẹ́ bẹ́ẹ̀ náà, pé kọ́ máa wá Làgàtà káàkiri kó ń kọ́ nìyẹn. So later on, là ń gbọ́ pé he was the one that originated the petition. They have to even use one, if fine, you have to give them one letter, one firm letterhead to use to write the petition as well. We had nights all over this black app now. So not be new thing, as not a abi, it's not a new thing now. We heard about it. So that's what me I'm saying. And okay, this guy that wrote this, that have this aim to write this petition, ó máa ní nǹkan tó fẹ́ fi ṣe now. Tó fẹ́ keep gbogbo àwọn host tó kù silent ni. Because for you writing petition against other hosts, ó máa ní nǹkan tó fẹ́ fi ṣe now. Tó bá ní nǹkan tó fẹ́ fi ṣe, ò ní kọ petition against àwọn other hosts tó kù. Àjọ tó dẹ̀ ń drag ẹ̀ kó kọ petition yìí tó gbé lọ sórí Bíntíláyé. I was still there defending this guy. I was there because I was just one share for me, and I joined them, and I joined the platform. And as soon as I joined the platform, Mariah Ode ṣẹ̀fẹ̀ pé PA Lagata ti dé, and I went up and said, I very fine. Má ever, má ever ọdẹ ní assassin máa fi ń bá yín ṣeré ni now. Wọn ló ti ń ṣeré sí òye àdúgbò tó wà níbà. Wọ́n máa believe pé òótọ́ ni mi ní PA lóòótọ́ ni pé we never have anything behind the scene. Only if I see something that is going on, I will call him. And I could remember 2023, around November or December, I called him and said, Baba, àtàwọn máa rí justice, ọwọ́ ẹ̀yin host ló máa wà. Tó ní àlódé sasí my money because ẹ̀ mislead wa. I Said it then, ẹ̀ mislead wa because ẹ kàn gbé ọ fún wa, ẹ ń gbé ọ fún wa ni. Ó dẹ̀ ti sú wa gan. Ó ní àyè ọ̀rọ̀ pé àwọn kékeré kan platform tí wọ́n rí bẹ́ẹ̀ bàbá platform it's okay, ẹ jẹ́ àmà bá lọ, a dẹ̀ ń bá lọ. So nísìnyí gbogbo ayé ti wá rí sìn pé mo sọ nǹkan kan tẹ́lẹ̀ náà pé bọ̀bọ́ yìí ti commit atrocity tó pọ̀ gan lórí justice for Mohbad, and he still there. Messi came out, he said a lot of things about this guy. African TV came out, he said something about this. Okay, this guy lójoojúmọ́ lójoojúmọ́ náà, and he still there in the justice for Mohbad. Àwọn kan dẹ̀ ń believe more. It's so sad now.
Saskima, thank you for clearing that part. And why I'm so interested is not that I'm not in the know, I'm in the know. Why I'm saying this so that TikTok Comfy was shocked when they said that tó ń dárúkọ ẹni tó bá drive tó instruct ó dàgbé ó ya TikTok Comfy lẹ́nu. In fact, petition yẹn wọn kọ Comfy dáadáa.
Sir Skima, or Skima, thank you. Good afternoon. Good afternoon, everyone.
No, Mommy thought, Mommy Coffee, mo sì fẹ́ bèrè kankan lọ́wọ́ yín.
Okay.
Between me and you, I just want a yes or no thing because my instincts, when this ọ̀rọ̀ critical thinkers ṣẹlẹ̀, did this person call you about critical thinkers? Did he say, I don't want to hear, I'm not interested in what he told you, but I just want to know, did he tell you about critical thinkers in ìjà tó ṣẹlẹ̀ between A and B? Did he call you to tell you?
Is it Lagata?
Yeah.
Call me Kemi Robel.
Okay.
I can't remember. I don't.
But wọ́n gbẹ́jọ́ critical thinkers wá bá yín.
No. Ìgbà tẹ́ fi ń sọ yẹn ló dẹ̀ pé orí live mi gan ni mo wà nígbà tí mo fi ń gbọ́rọ̀ yín tẹ́ fi ń sọ̀rọ̀ ni. Mo orí live mo ti gbọ́ gbogbo ọ̀rọ̀ yẹn, but no, kò sí no. Orí live mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn tí mo fi dá sí.
Ẹ ká stay pẹ̀lú ìyẹn, máa jáde organically. Ìyẹn máa jáde.
Okay, but mi rò bẹ́ẹ̀, mi rò bẹ́ẹ̀ ṣàbọ̀. Ó dẹ̀ pé orí live mo ti gbọ́, mi rò bẹ́ẹ̀. Ó dẹ̀ pé orí live mo ti ń gbọ́ ńgbà yẹn dẹ̀ mo tún wá mo wá sọ̀rọ̀ ìgbà ẹ̀ orí live mo ti gbọ́, orí live mo ti gbọ́ pé ẹ ti ń discuss ẹ̀, so mo wá tẹ̀ wá béèrè dáadáa pé ta ni ẹni báyìí báyìí nǹkan kan. Dẹ̀ pé orí live under the comment section gan ni ó dẹ̀ pé wọ́n ti ṣàlàyé something like that, wọ́n ti ṣàlàyé dáadáa. So ó dẹ̀ pé
Ó ní kankan tí n bá sọ fún yín, ẹ bá sọ fún yín, ẹ bá sọ fún yín. Ẹ yẹ ká close chapter bẹ́ẹ̀. So, Mr.
All right.
Guresi, kí Mr.
Fẹ́ bẹ̀rẹ̀, I want to ask Skima, I want to ask him something. That petition, that fake petition that was written and that was masterminded by Lagata, according to what you said, why did he take that action? Why?
Wọ́n ẹ̀ lẹ́tí máa béèrè. Saskima ò ṣe pa náà. Ẹ sọ ní mo sọ pé mummy Comfy, ọ̀rọ̀ yìí, ẹ má pè lẹ́yìn o, ẹ má gbé call ẹ o, ẹ jẹ́ kó tó gbogbo ayé báyìí.
Hey, hey, ah ah, irọ́ mi.
Yes,
Okay, ma, and I will call him. Lagata ń gbọ́ ń sìn, ó náà ń gbọ́, ó ń gbọ́ with his fake account. Ó ń gbọ́. So Lagata, tí bá ti pè ẹ́, dá mi lóhùn o, answer o. Ẹ̀hẹ́n. I will call you or you come on my live.
No phone.
Bẹ́ẹ̀ni, or you come on my live.
Mummy Coffee, Mummy Coffee, ẹ má ṣe phone call. Ẹ yẹ kí gbogbo wa kó tó gbogbo wa. Skima will be on that live. I will be on that live. I will be on share the live to Damba. Queenie tó tún allege pé wọ́n irọ́ tó pa mọ́mọ́ yẹn, a tún máa gbogbo ẹ̀. A máa ṣe lé, a máa ṣe báyìí kó jẹ gbàgede báyìí lójó gbàgede báyìí gbàgede. Guresi.
Irú kí ni gbogbo kàtìkàtì yẹn ná? What is all that?
Ẹ sì ní sùúrù, ẹ má sọ̀rọ̀.
Ẹ mọ trauma Anyway, èmi ò wà moved because bí mo ṣe rí báyìí, mo ti mọ̀ pé fake ni.
Ẹ̀bọ̀n motive yẹn náà.
I know it was fake. So on what motive? Ṣé láti shut wa up ni, àbí láti máa jẹ́ ká máa gbọ̀n káàkiri ni, àbí láti dá nǹkan míì sí wa lára? I don't understand. Mr. Gurezi, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute, ẹ bá wa mute, ẹ jẹ́ mute Gurezi. Irú kí ni o gbọ́ sí, irú kí ni o gbọ́ wọ̀nyẹn náà? Anyway, mo máa béèrè lọ, I will ask him, I will invite him, mo máa invite him, and ó dẹ̀ ń gbọ́ sìn. Please, tó bá ti dìrọ̀lẹ́, please, Lagata, you are invited. Eh? You are invited, jọ kó wá. Má jẹ́ kí ọmọ olórí gbọ́rọ̀ ẹ̀ má kó sọ pé kó má wá o, kó wá o. Eh.
Èyí náà máa yọjú o.
Ẹ̀yin náà, ẹ jọ̀ọ́, ẹ máa send the recording bí tó ti accuse Guresi yẹn so that ká kúkú sort it out, ká sojú abẹ́ ń kó, kí onírọ́ ká fojú onírọ́ hàn.
Ẹni tí wọ́n fún wàrà tó gba owó tá a jọ náwó millions or nine or thousand àbí hundred, ẹ ò kó sọ. Ìgbà tí bàbá sọ fún pé owó òun dín, a sọ.
Mr. Gurezi, ṣé Mr. Gurezi, ṣé ó ti ń bá yín sọ̀rọ̀? Ẹ ti jọ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ àbí? Òun ló manage account yín kó tó di pé introduce ẹ̀ sí bàbá.
Yeah, he was a very good brother.
Ẹ kí wọ́n ló dé tí Làgàtà wá fi, because mo gbọ́ voice ẹ̀ ń sí tó sọ pé òun ò bá Gurezi sọ̀rọ̀ àti Mr. Muiwa except bàbá nìkan. Why now? Why now, Gurezi, Lagata, you really fell my hand. Mo wà disappointed. I'm highly disappointed.
I'm the one that introduced Lagata to Baba.
Mo wà highly disappointed.
I introduced Lagata to Baba.
And you've been speaking with Gurezi. Eh? You've been speaking with Gurezi. Kódà now. Eh? It's not good. Out of light. Tó bá ti wà báyìí, kò sí ló máa ń rubbish ẹ, ó máa ń tarnish image èèyàn ni. Tírọ́ kékeré, ìgbẹ́ kínkínní nínú àwo létí àwo, kò sí ni, you cannot eat that food again. Ó máa bóúnjẹ yẹn jẹ́ ni. Eh? Anyway, mi tẹ̀ tí mi sọ̀rọ̀ náà.
Thank you very much, Mommy Comfy. And I know tonight we'll listen to your platform so that right about now, this is not distraction. I want to cut case, time will cut, ó ṣe pend. So I need time fún gbogbo ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí. You understand? Because the point is, why lying on people? Why must you lie to people? It's not, it can't, kí irọ́ ò tiẹ̀ dá. Just say your truth and abide with it. Simple. You lied that Saskima toasted Queenie. That one is a lie. Saskima fi chat in wa. And in that chat, he was asking Queenie, "Why did you leave Lagata's platform?" And that one explained our own side of his story. And now you're framing it up, telling people on that platform that Saskima yẹn ń tòsí Queenie ni Queenie dẹ̀ fún ṣe sí wọ. Why will a man be saying all that? Ayaminka said it now that Lizzie I said, Lizzie I ò tí kú náà. A lè ṣe ẹ̀ láìfù kan fi yẹn sí Lizzie Eyes, kí Lizzie Eyes náà wá bá wa ganu sí. In fact, ìtàbá tó fẹ́ ṣe ni, a máa send IV sí Sky Lee, the person that drafted that this thing, that petition way back.
Thank you. Àwọn tó rán, àwọn tó wà going behind Lagata, àwọn náà wà ní UI give ọmọ tẹ ránṣẹ́, ó jíṣẹ́ yìí dáadáa o.
Ilẹ̀ ń pè.
Ẹ̀yin náà ni ọmọ tẹ ránṣẹ́, ó jíṣẹ́ yìí dáadáa, òun náà lè fi ń gbọ́ ẹ̀.
Ránṣẹ́.
Lagata tó wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn.
Àbólórí burúkú ni Lagata ni. Mo ti sọ fún yín, Lagata is evil minded person. Òun ló ń da gbogbo kìíní ìrú. Ọlọ́run ló fún wọn mí. Mi ò pé rí. Òun náà ti sọ ọ́ lówó mọ ìyá òun rí. And I be saying it. Ẹ má bínú bí ṣe come in. Good morning here. Gbà tí Mummy Comfy lórí kinní wọn, fine.
I know Mummy Comfy try pé ìgbà tí ò tí ì sọ nǹkan sáwọn rí, but when we see ẹni tó ń da nǹkan rú, justice for Mohbad tó ń da nǹkan rú, tọ́nà dẹ̀ fi wọ̀n, let us have discerning spirit. It's not only physical pé ẹ mo gbé nǹkan wá, mo gbé ẹ, hold on, mo ń bọ̀.
Barrister Oluwatosin. I mean, sorry, 8070, 8070 before Barrister Oluwatosin. Okay, Barrister Oluwatosin, let's have you.
Okay, so
Let me continue, please. Ẹ má bínú torí mo fẹ́ ṣe nǹkan sí. I'm sorry, please.
Yes, ma. Yes, ma.
Lẹ́rí tá a bá wà ní gbogbo àlà ń ja ìjà yìí, a dẹ̀ fẹ́ òtítọ́ àti òdodo lórílẹ̀‐èdè Nàìjíríà. That is why we are here for justice for Mohbad. A dẹ̀ máa gba justice yìí. But a bá ti rí àwọn kan tí Ọlọ́run fi wọ̀n, it's not about one person. Ọlọ́run ló ń ṣe tó bá ti fi wọ̀n. Even láti tẹ̀ ń pè pé olórí àwọn general, àwọn kí náà tẹ̀ ti pè láàárọ̀ yìí.
Ẹ ṣe ká ẹ calm down. Ọ̀rọ̀
Mo kàn fẹ́ rí fásì ni, mo fẹ́ rí Ẹ̀hẹ́, ok, mo fẹ́ make reference.
fásì. Power of Anthony sí ọ̀rọ̀
When chairman came, mo ń bọ̀, mo wà lórí Facebook.
Wọ́n ní yellow fever ní, wọ́n ní yellow fever ní Láti.
Ẹ èmi máa take care up.
Ẹ, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ
Èmi máa take care up pẹ̀lú
Wọ́n tún náà take care of petition gbọ́.
Petition àwọn.
Mo kàn fẹ́ make reference. There was a time I used to call up on Facebook. Nígbà yẹn báyìí mo wà máa ń wò ó lórí Facebook. Mo dẹ̀ sọ̀rọ̀, it's not me. Kò sí nǹkan tí Ọlọ́run bá ti fi wọ̀n. A lè fi physical kìíní ní gbogbo kọ́ ní gbogbo kìíní yìí. And I called in. Mo ní à chairman yẹn, ẹni bí lọ́lọ́run sọ bí ṣe ń gbọ́. Ah, ẹni pẹ́pẹ́pẹ́pẹ́ gbogbo wọn àtàwọn pẹ́ẹ́rẹ́ wọn kó bo ara wọn gbà yẹn. Then later, I think a week after, they called me. Wọ́n á pé akíní láti ń pè mí fún. Ah, ẹ má bínú, àṣebẹ́ṣe sọ. The same thing with Andy. The same thing with this Paparino. Paparino, I called Mommy Comfy. I think mo kàn já sórí platform enjoy ẹ̀ ní mi ń lọ sórí ẹ̀. Ẹlọ́nkàn ni ẹlẹ́mìí burúkú lẹni ẹlẹ́mìí òkùnkùn, and it's only Miss Sister Comfy. I spoke to her. Wọ́n ní àwọn dẹ̀ dá owó ṣe kinní kan, mo fi sílẹ̀. Ṣé ló dáa ká máa gba àwọn nǹkan gbọ́ mí ìmọ̀ àwọn people yìí rí gbogbo àgọ́ àmúra rí bọ̀ nítorí pé a wà níbà fẹ́ òtítọ́ àti òdodo kí orílẹ̀-èdè wa náà káwa náà ká lè enjoy gbogbo benefit àwọn orílẹ̀-èdè tó ń sòtítọ́ àti òdodo tó ń ṣe. Tó bá pé ìbá ẹni àti ní justice gbà fún Mohbad now, then we are nǹkan àwa kọ́ lọ́lọ́ wa gbé dìde. But when you start talking about kíní kan ní, ah, no, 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 ìgbà tí yóò bú bọ́ Cherry Lagata when Karimo tí mo fi mọ̀ dáadáa ẹ̀ nígbà tó lọ́ọ́ fi wọ̀n mi, like, he used to come on Daddy York show, àwọn ish gbogbo wa ń gbà yẹn, a ní wọ́n ní òun camera down kọ̀ ọ̀kọ̀ bẹ́ẹ̀. I got to the platform one day, mi àti màmá tó máa ń sọ rèébèrèbè, màmá Àjọkẹ́, wọ́n bú màmá yẹn, èmi wà ní kiri ni wọ́n ní ẹ̀ Lagata, even that this lady tó pèrè ẹ̀ ní ìyá àbèjì olódọ̀tí yẹn, gbogbo yín ẹ̀ tó kinní kan fún máa mú yín wálẹ̀ ni. Ẹ bá ní ẹ nẹ́ẹ̀kẹ́ ewu tèmi gan ga ju tí lọ, àwọn òbí ni máa rán yín sí. Then she was like, Lagata òun máa ṣe kinní kan ní ó ní kó òun náà ṣe camera down pẹ̀lú òun and gbogbo ẹ̀dá ru. Mo ní òkè àfi super vibes ẹ̀yọ̀kan tẹ́ ń pè bẹ́ẹ̀ ni òmẹ́ni náà rí báyìí. Mo ní listen, gbogbo yóò ẹnu ṣe camera, you are in UK. Mo ní bolo wà ìwọ K Fashion, whatever her name is, ó lóun wà ní UK. Mo ní go and report him. Mo ní ọ̀ nídìí gbogbo kìíní gbogbo ìgbà yẹn. Later èmi yẹn wá sọ pé ẹni bí ní Lagata gbà tó ti sọ day your day I can't inherit of enemy. Ah, tó bá wá sórí kíni, mo ní stop saying that. Èmi àti ẹ ní engage ara wa ń jẹ àfi lórí ish. Ó bínú lọ, kíní kan ó sọ̀rọ̀. Mo ní no, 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 don't talk on me. Ó lọ fẹjọ́ sùn omi, ó ní kóbókóbó ní bọ̀bọ̀ yìí. Ó lọ fẹjọ́ mi sùn èèyàn kan tí a máa kàn chat mi ìdẹ́ sọ̀rọ̀ èèyàn kankan. That is me, they know me, my lifestyle. Mi ò ń pèèyàn lẹ́yìn pé kì í sọ báyìí, máa sọ nǹkan tó ṣe níwájú mi, ó dẹ̀ ti tán. And ẹni yẹn pé ẹni ó tún lọ sọ nǹkan tí ń sọ yẹn ní ẹgbọ́. Mo ní ó ní kòbòkòbò ni ẹni kò sọ tí mo sọ ẹ pé òun ò ṣe kọ̀ọ̀kan fẹ́ mi, èmi ń drag òun. Ìgbà ẹ tẹ́ bá ti mọ àwọn ẹni bí olóòtítọ́, ẹ má máa kà máa tolerate wọn for long. These people they don't need second chance. Gbogbo ibi tá a wà yìí náà, àwọn náà ló bá Lagata. I won't lie to you, Lagata ló mú ọmọ Yomi yẹn wá, ó ti kú kọ that Bíọ́dún làwà. Tẹ́ bá máa find out later, Lagata ló set up gbogbo kìíní. And look at what we have been hearing. Àpèsè pé mo hate ìwà nú ẹ, ìwà burúkú, ìwà ẹ. I hate you, Lagata, torí o.
Bùnmi, ẹ tone down díẹ̀ díẹ̀, ẹ tone down. Àti ẹ̀ tí dé, ẹ jẹ́ ká sì gbọ́.
Ẹ ok, bá ti yá ọ̀rẹ́ mi, ọmọ òṣèlú òbọ̀ ọmọ òfò mi ìdẹ̀nà àbúrò òfò. Àdìpọ̀ ti fẹ́ tọ́ Lagata ló ń da nǹkan rú. You can see nǹkan tá à ń sọ ló wá ń jẹyọ yìí.
A lọ jókòó, a lọ pẹ̀ṣẹ̀ sọ́dọ̀ àwọn ẹni bí on celeb platform. That was the thing. Mo ń comment, mo ń bú bọ̀bọ̀ yẹn, mo ń bú pé akílódé tó fi ń sọ̀rọ̀ Lagata ẹ̀fọ́ àti Ayat. Àwọn people yẹn mọ̀ ọ́. Wọ́n ní tẹ́ bá rí èèyàn àti bí tí wọ́n ní ẹni bí ni èèyàn burúkú ni. Tẹ́ bá rí tó fi describe Lagata, àánú ṣe mí, èmi gan bú wọn, mò ń comment bẹ́ẹ̀ àṣé that time.
Ò ń gbèjà ìjà ń gbà yẹn.
À ń gbèjẹ, bẹ́ẹ̀ ni mò ń gbèjẹ. Èèyàn kan ti sọ lórí ṣèbí mi náà ń gbèjẹ. Ṣé màá nú ṣe mí pé alára wa òun lára àwọn òsì wa nǹkan ọkọ̀ bẹ́ẹ̀ yẹn wọ́n ń pa àṣéǹgbà tí Kàrímọ́ wá kọ́ mi ibi tí mo ti ní yẹ́ ẹ̀ tó fi wọ́n wá fi wọ̀n mí rẹpẹtẹ pé bẹ́ẹ̀ ni í ṣe rí, òun ló ń dagboru, òun ló ń sọ ọ̀rọ̀ kan. Ṣé bóun lẹ play? Ṣé mo bá èèyàn kọ̀ọ̀kan sọ̀rọ̀ nù yín ni? No. Wọ́n Lágàtà, mo kàn fẹ́ sọ ọkọ̀ fún ẹ sórí bí ayé ti ń bẹ tí ọ̀run ti ń bẹ. Ọlọ́run sórí gbogbo àwọn tó péjọ tí wọ́n náà ń ṣépè àtìyá àràbà kan àbí kinní kan, ìtọ́ tó túlẹ̀ yẹn, ilẹ̀ ẹ̀kọ́ ìyá ẹ̀kọ́ wéèsì tó ẹnu ẹ̀ ọ̀run àdúrà yóò gòkè. O tún bú ẹlẹ́lẹ́ni jẹ́ pé ológo lórí ire ni skimmer. Gbogbo ẹnu ọ̀rọ̀ nu ẹ̀ ò dáa sọ́kọ́ tó mọ̀ olólórí burúkú ni ẹ, ọmọ òfò máa dànù kò ọtí ní kò tí ì débẹ̀ yẹn, ẹ jẹ́ stop. Kò tí ì débẹ̀ bọ̀ ó yìí máa gbà wọ́n bá fa nǹkan lẹ́ abẹ́lẹ̀ lọ pa àwọn babaláwo ẹ̀. Ìwọ táùtù onípalẹ̀ pọ̀n, ìwọ náà ló ba pẹ́ẹ́rì jẹ́ torí ọmọ ọlọ́mọ.
Ó ti tó, ó ti tó.
Ó dà, mo ti.
Ẹ ṣe, ẹ má yẹ ká go, ẹ má jẹ́ ká wé. Mommy Comfy is and him, they are very close. So that was why Mommy Comfy was a bit disappointed this morning. So in the evening, we'll see how far it is, how we can do. But see, my own advice is that be a man and stop lying. Stop lying to people. Stop spreading lies around. It doesn't make sense. Òpùrọ́ mọ́ Gùrẹ́sì, onígùrẹ́sì lé àtẹnìyẹn ló jí millions bàbá. And Gùrẹ́sì said his own story that he doesn't know that person. That it was even him that said, "Oh, Baba, ẹnìkan wà tó máa ń bá mi ń gba ti tèmi o, ẹ o máa introduce ẹ̀ sí yín, ẹ̀yin náà mọ̀ bọ̀ máa introduce ẹ̀ sí yín, kẹ́yìn kó máa bá yín ṣe ti sí yín náà." How come you now went, you turn it around? It doesn't make sense.
Brother Daddy, sorry, one last one. It's too late. Ìpìlẹ̀ Ìlàgàtà láti ilẹ̀ wa, ìpìlẹ̀ ò dáa. Àwọn tó máa ń da nǹkan rú, tó ń dà lóru, tó ń da nǹkan rú, it can never change. Èèyàn lèèyàn máa dá fún padà. Wọ́n yàn gégùn fún ẹ ṣe, that's it.
Thank you very much. This is not the section. This is just, we're just trying to punch the lies. We're just trying to punch the lies. So it doesn't really make sense you lying on Guresi. It doesn't make sense for me. It doesn't. And thank God that Mr. Guresi is alive. He has cleared his name. You lied on Skimmer. Skimmer is alive. He has cleared his name. He even showed evidence. Irọ́ tó pa òun lélẹ́yìí o kò tẹ̀ jẹ́ kó lọ fà. You know, why are you doing that? You don't need it now. You don't need it. Just be a man, do your thing. Stay on your lane. You don't have to lie.
Mr. Young Daddy, ẹ jẹ́ sọ fún Lagata kó wá pẹ̀lú evidence tiẹ̀ ni o, because anything you spit out, you need to back it up with something. You can't just be jacking shit.
No, kini náà máa wá Mommy Comfy máa sọ fún. Because in the voice note, I'm going to send it to Mommy Comfy too. He said they have listed people they want to bring down. He too. He will come out with the evidence of the people that are listed. Gbogbo ẹ̀ náà ló máa sọ ẹ́. It's gonna be a lovely thing tonight. Ká má ti wọlé. We're just talking, discussing, we're just punching lies and all that. So in the evening, my Mommy Comfy will give justice to it expressly.
Well, mo tún rántí nǹkan kan sí mi, I just remember something now.
Okay.
I could remember after that first day tó ń drag ẹ̀ lọ́dọ̀ Bíntín, there's another day again, bí ijọ́ kejì àbí ijọ́ kẹta, wọ́n tún drag ẹ̀ again. So mo wà ní comment section, mo wá type mi mọ̀kọ́ tó mi type ń jẹ́ mi díẹ̀ mọ̀kọ́ tó sún mi type, mo ti ń listen sí wọn, mo wá type pé wetin be this one like this, been too many things, so like Mohbad release abi. So the next thing was one guy was on the panel, the username was called How Market. Bọ̀bọ́ yẹn kọ̀ bẹ̀rẹ̀ sí ní bú mi ní pé àwọn ajá làgàtà nǹkan nǹkan kan kan. So mo kàn send request lọ sókè lẹ́sẹ̀kẹsẹ̀ ni Kí ló fẹ́ fà yẹn? So I think there was a username called Didi Du abi, ó attack mi pé wáyé tí mi dúró ní comment section yẹn kí n máa drag bọ̀bọ̀ how market yẹn. Mo ní I have to come up, and I said and I said and I quote again pé kí ló fẹ́ fà yẹn ṣe máa pè mí ní ọmọọṣẹ́ Làgàtà, pé mo ṣẹ́gbẹ́ Làgàtà lọ́nà kọ̀nà. I'm on my early 50s. Alẹ́ àná tí a ń sọ ǹbẹ̀, mo sọ fún Báyọ̀ pé my first ọmọ mi àkọ́bí mi is 25 years old, ìlú dẹ̀ mo bí sí. So mi ń ṣẹgbẹ́ lọ́nà kan, mi fẹ́ mọ bí tó gbódẹ̀ ṣe ṣe láyé. Ó pẹ̀lú ẹni tó yẹ kí n fi Saskima sorúkọ mi, because nígbà tí mo rí tó ń gbé báàgì tẹ̀lé Yamaneg, mo ṣe fi Saskima sorúkọ mi. I want to command respect because you just talk to me anyhow, and I did it. And àṣàfàǹjọ yẹn ṣáà, mo dẹ̀ sọ pé mi ń ṣẹgbẹ́ lọ́nà kan náà. Then the next thing tó máa jáde, ó jáde síta pé ó ṣí platform ẹ̀. As soon as I open his platform, I got there. I was there. Uncle B, all of us was there at the comment section. Ó bẹ̀rẹ̀ sí ní bú wa wípé àti Saskima yẹn náà, mo ní screen record ẹ̀ lọ́wọ́. Ó náà ò ṣẹgbẹ́ òun lọ́nà kan àwọn ẹ̀gbọ́n àdúgbò. Àmọ́ send request lọ sókè, àyọ̀kì ti lọ, and I send the request up to adẹ̀dókè mi àti Queen lájọ wà lẹ́gbẹ̀ẹ́. Kò aláwọ̀ akaṣọ afẹ́ sọ̀rọ̀, ó bá ṣe mute, bá ṣe ọ̀ mute ló mute wa la fi kó mbẹ́ fúnjọ yẹn pé get out, idiot, máa ṣe bó ṣe ń ṣe lọ, ó wà lára ẹ̀. So tó bá ń gbọ́ mi, tí bá yẹ pé mo parọ́ mọ́ ẹ, ó kù mí kọ Ọlọ́run ọba. Wọ́n tí mo bá parọ́ mọ́ tó pé bí ṣe bó ṣe rí ni mo ṣe sọ, ó kù ẹ̀kọ́ Ọlọ́run ọba. Wọ́n ti ní abiyamọ kì í ṣe pé àdúrà lábíamọ máa ń ṣe. Ó kàn sáàdì fún wa ní pé bọ̀bọ́ yóò ti ó bà nǹkan jẹ́ nínú justice for Mohbad, but ó bà nǹkan jẹ́ because ó ti commit atrocity oríṣiríṣi nínú justice for Mohbad. Àánú dẹ̀ ṣì wà ń bẹ̀ náà, òyìn commit lọ. Ó kọ ẹ̀kọ́ Ọlọ́run ọba. Ọlọ́run inú mi pé inú kan mo lò pẹ̀lú ẹ̀ nígbà tí mo wà pẹ̀lú ẹ̀, mo ní pẹ̀lú ẹ̀.
Ọlá ilé kan.
Tí n bá rí anything, I will call this guy. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Àbá mo rí kan báyìí, mo rí kan báyìí. Àná Ọlọ́run dẹ̀ bá mi ṣe, mo ò sínú group call tẹ́ ṣe ẹ̀, mi sínú kankan rí. Ẹ lè jáde kẹ́ni mo wà nínú group call kankan during the period tájọ wà together. Even Damba said it that as Saskima, you know they follow us make up now, no dey follow na make up. There was a guy in that platform with us now, Ololade. Ololade ń bá wa ṣe justice for Mohbad and he's there with us. And the guy said it, and ó ṣe pé ó ṣí bonnet mọ́tò ẹ̀ ìpè tí Làgàtà ọba mọ èèmọ̀ òun justice for Mohbad kó wá sọ fóun ipò òun ò bá ń ṣe justice, and the guy bá ṣe justice lóòótọ́. Guy yẹn ló dà pé ló ní issue pẹ̀lú Isabella ńgbà yẹn.
I hear the story that time.
The guy always there, ó máa kàn make a joke ní akọ̀ wọn máa rẹ́rìn, kò ń bá wa dá sí i. A máa ṣẹ̀fẹ̀ gan gbà mí pé ṣé òun ló ń pa Mohbad ni, you know that kind of stuff. Akọ̀ máa rẹ́rìn, and a very funny guy, òmùkọ̀ bẹ́ẹ̀. And Ọlọ́run pé mi, I've never, èmi ò níyàn sínú, mo ò níyàn sínú. Ọlọ́run ò ní jẹ́ mi tí mo bá dé ń gbèsè ayé mi, mo ò níyàn sínú, mo ò dẹ̀ ń ṣe inú méjì pẹ̀lú yàn. It's either I follow you or I step back. Ọlọ́mọ èèyàn burú ju lion lọ. Lion tó bá rí máa attack lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tọmọ èèyàn bá rí ẹ, wọn ní attack o. Àwọn máa sá sẹ́yìn, wọ́n dẹ̀ máa ṣí ẹ́, wọ́n dẹ̀ máa jẹ́ díẹ̀díẹ̀. So ọlọ́sọ̀pọ̀ ọmọ èèyàn burú ju lion lọ. Lagata, you've done a lot on this justice for Mohbad. Tó bá jẹ́ bóyá ṣe náà nìyẹn, máa ṣe lọ máa pa á fáwọn èèyàn. Kò ní ìwà láyé, kò kú. Chat mi àti kò ní ìwà lórí fóònù mi. Ọlọ́run ṣe mo ò delete ẹ̀, mo ò dẹ̀ clear ibi tí kò ní tí mo ti ń ṣe sí kò ní, tí kò ní ti ń ṣe sí ẹ mi mọ̀ bóyá kò ní ṣe sí ẹ o, but tẹ́mi ti ń ṣe sí kò ní àdàkọ mo jáde fẹ́mi kẹ́mi rí bẹ́ẹ̀ yẹn, because èmi tún bẹ kò ní fún ẹni. Ah, ah, báwo ló máa ṣe pa ọmọ mi sìn?
You wey dey beg for am.
Me I dey beg Queenie say, "Queenie, wetin happen now? I no dey see you, no dey come here again." Ó dẹ̀ ní òun ò lè wá bẹ̀ yẹn mọ́. Queenie ti jápa láti 2023 ló ti fálẹ̀ tó ti jápa. See our chat na January 4 be that now.
Yeah. I saw it.
Ah, Queenie ti jápa, ó ti fi wálẹ̀ bí November. Mo pa àwọn kí ló ń ṣẹlẹ̀ náà? And Queenie dẹ̀ wà lórí other platform. And I message Queenie, "What is going on?" Ó ní ó dẹ̀ sọ fún mi, "Saskim, I no fit come there," pé I no fit dey where. I dey explain her. That is her opinion. And I can't drag her. But I keep sharing Lagata live show to her. So that we might join. Má dẹ̀ máa wo lọ́dọ̀ Ish, máa wo lọ́dọ̀ Westo, máa wo lọ́dọ̀ everywhere.
Vibrate lọ́dọ̀ Ish. Ah.
Máa wo lọ́dọ̀ Ish, máa wo káàkiri.
Àwọn apá, "What is going on now?" Mo ṣe message kò ní pé, "What is going on?" Ó dẹ̀ ní òun ò lè wá bẹ̀ yẹn pé àwọn ó dẹ̀ ṣàlàyé ara ẹ̀. Mo dẹ̀ fi wọ́n lẹ̀ pé wẹ́ èmi mọ̀ pé call ń lọ lẹ́yìn live show tẹ bá ṣe tán ṣá, but èmi ò wà involve, mo ẹ wọn dẹ̀ wọn involve mi rí.
lẹ́yìn
The only time tó fẹ́ involve mi sí moderator, mo ti accept ẹ̀ tán. Mo wá béèrè pé, "Wetin una send to me now?" Everybody bú sẹ́rìn. "Una send me something now, I just accept am. Wetin be the thing?" Wọ́n bú sẹ́rìn. Mo kàn drop lórí panelist ni, and I went to my DM to see what they send over to me, and I saw was moderator, and I've accepted already. Mo láti tún yọra mi kó pé no, mo lè ṣe moderator, ẹ má bínú. Wọ́n ní àbọ̀ dey dey here every day na. Say I dey dey here, but I no fit join, I no fit do moderator. As I dey come dey go, I like am like that. No be say I wan take trophy for justice for Mohbad. All of us to be ká gbóríyìn ni ó yẹ wá, kì í ṣe pé ìdá wa ń ṣe ìdá wa ń pa ọmọ lágbátẹ̀ ń pa ọmọ tàmẹ̀dù. Ẹ stop ẹ, yé pa ọmọ ẹ̀mọ́, kò dáa, it's not good. Ìgbà ẹ̀dẹ̀ bá ń ṣe bẹ́ẹ̀, ẹ stop ẹ, kò dáa. Ilé ayé, kí la fẹ́ mú lọ? Kò sí nǹkan tá a mú wá sí ilé ayé, kò sí nǹkan tá a máa mú lọ. À ń béèrè ikú tó pọ̀ ọmọ yìí ni, very simple. Ẹ dẹ̀ sọ di gbadigbangba. It's not fair. It's so sad, but ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀. Àwọn tí màá máa support gbogbo àwọn tó bá ń wà nílànà pé wọ́n wá justice for Mohbad, àwọn máa support wọn, máa tẹ̀lé wọn. Tó bá di lọ́la lórí ọ̀nà ibi York Daddy tó bá sọ nǹkan tí mo fẹ́ gbọ́, wọn ò ní wá bìbà ẹ mọ́. It's not by force. Wọn ò mú mi sí. Ìgbà tí mo gbé nǹkan tó ń ṣe mẹ́yìn ò tẹ́ mi lọ́rùn, mo yapa fún mo jápa, èmi náà ti ṣe àṣà tètè jápa. Kò sí mo mọ̀ pé ń record ara yín. Mo mọ̀ pé wàá ti wọ́n mo máa ti gbọ́ pé wọ́n record ìfikọ́ lágbájá máa save record ẹ̀, máa save screen record ẹ̀, which is not fair. And then now wá justice for Mohbad, ẹ dá gbogbo ẹ̀. Ok, kí ni aim ẹ̀ àti objective ẹ̀sẹ̀ ẹ̀ tó fi kọ petition yẹn fún gbogbo àwọn oṣù tó kù? Ah.
A máa mọ lálẹ́, a máa mọ motive.
Ó kọ petition against àwọn owó so fún question number 17 àbí 13. Immediately tí mo rí petition yẹn báyìí, mo pè é pé, "Bàbá, wetin happen? I see petition." Ní, "Bàbá, I no be Lagata." Ó kọ́ mi ṣe làkàmọ́ Lagata káàkiri. I remember you told me this, you told me, I call you one on one on phone na ó kọ́ wà lórí petition o. Ó ní òun ṣe Lagata, kọ́mọ Lagata káàkiri. Later ta gbọ́ pé ọlọ́kọ̀ petition, ókè abájọ tó ní ọkọ lòun ṣe Lagata. So well, it is well. I have to go now.
Thank you very much.
I will join back later in the evening because I need to-
Yeah. Evening will return back.
I've been here since, so everybody have a nice day.
Thank you very much, Saskima. Thank you very much. Justice is about saying the truth. Mr. Talan, ìrírí ayé ni o. Justice is about saying the truth. We
Honorable York, Sorry sir.
Ma?
Lagata, òun ló kọ́kọ́, Lagata ni ó ń ṣe fracas ní G4M, because what he did, that is a fracas. It's evil act. Nǹkan tí Lagata ń ṣe. Òun dẹ̀ ló máa máa pariwo, people are doing fracas. And you want to be relevant. You want people to like you. And you always paint people's black. Ìmọ̀ irú èṣù tí Làgà Ìdòwú wọn ní èṣù lẹ́yìn ìbejì ni wọ́n náà. I'm sorry to say this because I don't, kéèyàn dé máa ṣe nǹkan ńlá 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 bẹ́yẹn, and when they called you, ó kọ́kọ́ máa rojọ́ lọ ẹgbọ́ ẹ ní kọ́nà ń bá di wàá kọ́kọ́ ṣépè lọ́nà. Kí ló dé? Ah, èmi ò, I don't know. Ah, no, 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 no. Ewé jẹ́ meat ó dà. Ah, no.
Ta nínú yín ló kọ gbogbo lẹ́tà Òdùmọ̀ṣù?
IT consultant ni.
Àwọn náà ń kọ lẹ́tà Òdùmọ̀ṣù tán fi ń da justice mú tó handwriting oríṣiríṣi láàrin lórí lẹ́tà.
A máa mọ̀ lálẹ́, a máa mọ̀ nírọ̀lẹ́ lọ́dọ̀ Comfy.
Bàbá gba ọpẹ́ wa.
Olúwọlé láti gbé jáde, Olúwọlé.
A máa mọ̀ everything, everything tó ṣẹlẹ̀. Ẹ̀rọ mọ̀ pé ó close mọ́ Comfy, so that's why I said Comfy should not make a call. You don't need to call on phone. It is not a phone matter. They should invite. Let's hear, because ó ti parọ́ mọ́ ó parọ́ mọ́ Gùrẹ́sì pé Gùrẹ́sì ló náwó bàbá 10 million kìnnìkan kìnnìkan. Gbogbo rọ̀ yẹn.
Kí ni title show alẹ́? Ṣé Laga Comfy ni àbí Comfy Laga?
Ah,
Èyí ti fún wọn ní company name.
Ẹ jọ̀ọ́, ta ló bá mi gbúrò ẹ̀gbọ́n mi o? Ẹ jọ̀ọ́ o. Ta ló bá mi gbúrò ẹ̀gbọ́n mi o? TikTok kan fi ṣe ti gbọ́ message.
Your daddy, gbogbo wọn ló ti ń parọ́ mọ́ conference. Lúkúlúkú bàǹtàṣì náà tún parọ́ mọ́ kọfí kọfí ti dùn ní wọbẹ̀ yẹn pé gbogbo wọn ṣáà ń parọ́ mọ́
Wọ́n ní kò sí rogo.
Ó ga. Ó ga. It's gonna be a lovely show tonight on Comfy's page. Okay. Mr. Talan ẹ ṣé. Èmi kàn fẹ́ kàn fún mi ní power of Anthony.
Wọ́n máa disappoint yín, Làgàtà níyọjú níbo.
Èmi fẹ́ kàn fún mi ní power of Anthony lórí Mr. ọ̀rọ̀ tí Mr. Aristocrat sọ. Kí platform ẹ̀gbọ́n ṣàfún mi ní power of Anthony. We are going to sue him. And that defamation and libel is too much. Kí ló dé? No. A lè gbà. We are going to sue him.
Tóní ní orí platform wo tí Sister Comfy ti tà ní 1p. Sister Comfy ti ní gbàǹjo. Ah, látọdún.
Ẹ̀yin ò gbọ́ pé aristocracy ó sọ̀rọ̀ sí platform yẹn, so wọ́n fẹ́ gbìjà platform yẹn ni.
Kò sí lọ́wọ́ ẹ̀gbọ́n wọn mọ́, ó ti wà lọ́dọ̀ another owner.
Wọ́n ní àwọn lẹ́gbọ́n tí ń sọ̀rọ̀ sókè o, òkè o. Yeah.
Lẹ́yìn tí ẹ̀ follow mi ní my second account, mo ya screen. Àárọ̀ ilé ẹ̀gbọ́n yín follow mi, òun ló block mi, òun ló tún ṣí bílẹ̀. Ilé ẹ̀gbọ́n yín follow mi, òun ló block mi, òun ló tún ṣí bílẹ̀. Ilé ẹ̀gbọ́n yín follow mi, òun ló block.
Kí ló ṣẹlẹ̀ náà? Ayé ti lu jára ni. Èmi ṣàfẹ́ kàn reply, he must respond to Aristocrat o. Ah, that thing that guy said is not palatable at all. And Aristocrat must be sued, must be petitioned. Our petition Aristocrat, then hey, that's fine. Ah, ẹ lè water down platform.
Bí ọ̀ṣẹ́ ti dá 4 million tẹ́ máa fi gba lọ́ọ̀yà.
4 million.
Oníṣù Aristocrat.
Ah, no, you get it pọ̀ jù now. Yeah, I don't like it.
Mommy, good morning, ma.
Good morning.
Mr. Lati ti ń sunkún. Mr. Lati ní àbíbọ̀ pẹ̀fẹ́ àbíbọ̀ pẹ̀fẹ́ sórí burúkú.
Wọ́n máa ní Máa sọ̀rọ̀ burúkú níbi.
Mr. Lati ti pariwo, ó ní kí ló mọ̀ nípa platform mi tó fẹ́ wá. Honorable John, ẹ ti dá wàhálà lẹ̀ o.
Ah, èmi náà sọ̀rọ̀ sí ni, báyìí sọ ni màmá sọ̀rọ̀ sí mi.
Ọ̀gá mi ti mọ̀, ọ̀gá mi ti mọ̀.
Ṣé mi náà èmi ní aristocrat ni? Bí àwọn get nǹkan tí aristocrat sọ, ẹ jẹ́ n play ẹ̀. Ẹ jẹ́ n play ẹ̀ so that wọ́n mọ̀ nǹkan tí aristocrat wọ́n mọ̀ nǹkan tó ṣe mi. Wọ́n rò pé mi mo sọ. Ah, kì í ṣe mi mo sọ náà. Èmi tó ń
Mo ti
Bàtà iná di Ìyábọ̀ Òjó tẹ lọ́wọ́ bonnet.
No, your daddy ẹ translate òyìnbó yẹn.
Inú mi máa dùn. Inú mi máa dùn tí ọ̀rẹ́ mi Mr. Lati bá bá mi reply aristocrat. A máa wá play tiwọn náà lálẹ́. Níta dẹ̀ máa kọ sínú petition nìyẹn. Èèyàn ò lè disgrace ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ yẹn. It's too much.
Ṣé wọ́n rò pé mi mo sọ ni? Wọ́n ní pásítọ̀ tó wá ń sìn pé wọ́n reply, wọ́n response ni pé wọ́n sọ pé.
No, òyìnbó yẹn pọ̀ jù, ẹ̀yin ní kẹ́ explain fún wọn, ẹ bá wọn translate ẹ̀ sí Yorùbá. Nǹkan tí
No, wọ́n mọ̀. Ẹ̀gbọ́n mi gbóyìnbó, mi ò ẹ má insult wọn, mi ò gbà yẹn. But èmi fẹ́ kán dìde sí platform, ah, aristocrat kẹ̀. No, but ṣe anything, make they give me power of Anthony, make I go after.
Wọ́n ní not you, wọ́n ní not you, wọ́n ní not you.
Make I go after aristocrat. Ah.
Yes, daddy.
Sir?
Ẹ káàárọ̀, good morning, sir. Ẹ̀gbọ́n yín sọ wípé kí ni English yẹn dà fóun.
Mo like láti gbé. Ah.
Honorable York.
So wọn ò ní take action báyìí.
Ṣé fẹ́ gbọ́ mi?
Action, kò sí action kankan rárá àtọ̀. Wọ́n ní kí ni English ẹ̀ dà fún mi.
Honorable yóò.
Ẹ máa ń pè mí. I'm in pain, I'm in pain. Èmi tí mo ti ń jà látàárọ̀.
Ṣé fẹ́ gbọ́ mi?
Honorable York, ẹgbọ́ ẹgbọ́ ẹgbọ́.
English is not my language. Ṣé ti gbọ́? Ṣé ìyẹn lè ṣe fi lè ṣe rò pé bí èmi ṣe rí làwọn tó ń tẹ̀lé mi ṣe rí, àbí báwọn bọ́ ń tẹ̀lé mi ṣe rí lèmi náà ṣe rí? Ibi tẹ́ ẹ̀ ti lọ́pọlọ nìyẹn, ẹ̀ lọ́pọlọ lábẹ́ bó tilẹ̀ ń kó mọ̀, wàhálà ẹ̀ lọ́pọlọ. Ẹ ti ka ọpọlọ mọ̀wé. Ọmọ yẹ generation tèmi nílẹ̀. Ọmọ yẹ nǹkan tí mo ti ṣe àwọn ọmọ mi tó lé ó lè withstand àwọn ọmọ mi.
Ìyẹn aristocrat náà dá lóyún.
Nǹkan tí wọ́n gbé dání. Èyìnbó tẹ́ ẹ sọ náà tí ò wúlò fún yín náà nìyẹn náà.
Really?
Ó yà yẹn ká sí ẹ̀.
Láti ẹ̀ka sùn. Ṣé yẹ kí sáré dá wọn lóhùn kí tó tún busy? Mo kí gbogbo ilé.
Deuteronomy, Deuteronomy.
Àwọn commenters. Màá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹni tí ó sọ̀rọ̀ tẹ tó tẹ Last torí ẹni eléyìí tó ń gbó bí ajá ìdìbò olúgi tó ń gbó táwọn analyze ọ̀rọ̀ yẹn, mi ò ní.
Speak English, please.
Yọkì yọ yọkì yẹn.
Àní ìyẹn kọ́ ni mò ń sọ sí àní eléyìí tó ń gbó yẹn, eléyìí tó ń gbó táwọn analyze gan ló jẹ́ aristocrat àbí kí ló ń jẹ́ tó ń gbó bí ajá.
Wọ́n ní the IT guy.
Mi ò ní mi ò ní kankan bá yẹn sọ, mi ò lè sìn fún yẹn torí mi ò mọ, mi ò lè sìn fún.
Wọ́n ní the IT
So àwọn táwọn wá sọ pé àwọn analyze ọ̀rọ̀ ẹ̀ yẹn, òun àwọn lèmi fẹ́ dáná. Màá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ eléyìí tó sọ̀rọ̀ láti yẹn. Ó ní pé wọn ò mọ̀ ẹ́, àmọ́ ẹ̀ náà á dáwọ́ fún ẹ nígbà tó fẹ́, nígbà tó ṣàgbé wá sórí TikTok náà, tó ló fẹ́ lọ school ní UK, á dáwọ́ fún ẹ náà. Àwọn wá sọ̀rọ̀ nísìnyí, bọ̀dá láti ò wá tọrọ agbe pé kòun lè lọ sí school.
Ta ló ń sọ báyìí?
Language yẹn kò lè máa sọ bí kìíní náà ló fi wá tọrọ agbe, òun ló fi wá ṣàgbé tí ó jẹ́ pé òtún wá lè lọ sí school yẹn ní country yẹn. Ó mọ̀ pé ò lówó wọn lẹ́yìn tí ò bá ẹni tí ò bá léyìn òkì ń dégbò lẹ́yìn ẹsẹ̀. Ó mọ̀ pé ò lówó, ó wá tọrọ agbe lórí TikTok kí wọ́n lè lọ kí kó lè fi lọ school. Orí TikTok wọ́n ti dáwọ́ fún ẹ náà, orí TikTok wọ́n ti contribute fún ẹ tó fi lọ school, tó fi lọ school. Ó gbéra kúrò Nàìjíríà, ló fẹ́ lọ school nínú òyìnbó torí gbórí ẹ ti burú. Now ẹ wá sọ̀rọ̀ nísìnyí, ọ̀dẹ̀ eléyìí tó sọ yìí pé platform yìí ipò jẹ́ platform tálákà, ipò jẹ́ platform àwọn tó ń sọ Yorùbá, àwọn oní Yorùbá, àwọn tí ò lọ school. Now lórí platform ti yín náà, lórí platform ti yín bẹ́ẹ̀ ṣe analyse yẹn, because screenshot wọn, screenshot tẹ̀mí rí ara àwọn tó ń comment, mo dẹ̀ rí pé ìwọ tó ní platform yẹn, bó ṣe analyse yẹn, ìwọ tó ní platform yẹn, mo rí pé o tún sọ nǹkan tẹ́nì yẹn sọ. Now ẹnì yẹn fẹ́ sọ pé ta ló slap òun? Wọ́n ní Yeah, who clap me?" Ṣe bẹ́ẹ̀ sọ pé gbogbo yín lẹ wà lẹ́nẹ̀, ẹni gbogbo àwọn tó ń tẹ̀lé ní gbogbo ẹ̀yìn àtàwọn followers ní pé gbogbo yín lẹ wà lẹ́nẹ̀. Ìṣèjọba torí mo rí comment yẹn, bó ṣe screenshot ẹ, mo rí kọ́ bó ṣe screenshot, bó ṣe wo fídíò yẹn, mo rí comment yẹn. Mi ò dẹ̀ ní dárúkọ ẹni tó comment yẹn. Ara yín dẹ̀ ní ẹ̀dẹ̀ lẹ wà lẹ́lẹ̀. Ó dẹ̀ fẹ́ sọ pé "Who slap me?" Ó dẹ̀ ní Yeah, who clap me?" Ẹni pé orí gbogbo yín ti dàrú. Ẹni kò ṣe fẹ́ sọ pé gbogbo yín pé gbogbo yín lẹ
Aristocrat ló bú ọ̀gá ẹ̀ náà.
Orí yín ti gbọ́lẹ̀ sí, orí yín ti dàrú. Now ẹ wá sọ̀rọ̀ nísìnyí, ẹni pé ẹlẹ́ẹ̀rí platform tàkàkà ní à. Wọ́n lè dárúkọ àwọn mẹ́rin sí márùn-ún, bóyá ẹ fẹ́ kí n porúkọ wọn tó tí wọ́n ti tẹ̀lé yín, tó yẹ pé ní platform yìí ni wọ́n wà, tó jẹ́ pé tó bá ti ń give away, tó bá ti ṣe give away lọ platform, wọ́n máa gòkè wá tọrọ owó, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti wá fọ̀ sí group yìí. Wọ́n lè dárúkọ àwọn mẹ́rin. Àwọn orí yìí burú ni. Àwọn tó jẹ́ olòṣì nínú yín, àwọn tó jẹ́ olòṣì lórí platform yìí ló ti lọ fọ̀ sí group yìí náà. Àwọn tó jẹ́ olòṣì, àwọn tó jẹ́ olòṣì gangan, tó jẹ́ tálákàníà lórí platform yìí, àwọn ló ti lọ fọ̀ sí group yìí. Orí gbogbo yìí ti dàrú, orí gbogbo yìí ti gbálẹ̀. Mo lè dárúkọ àwọn mẹ́rin fún yín ọ̀tọ̀ọ̀tọ̀. Kódà mo bínú block kankan níjẹrin àbí ní last week, mo bínú block kan lórí platform yìí. Àwọn tó wá ń tọrọ owó, tó bá ti bí give away, tó máa wá ń tọrọ owó, tó máa wá gòkè wá ń tọrọ, àwọn ló lọ fún ọ̀sìn group yìí náà. Àwọn lẹ́kọ̀ọ́, àwọn ló tẹ̀lé yìí, àwọn gbogbo ló tẹ̀lé, àwọn ló wà lọ́dọ̀ yìí náà. Àbí sọ́ọ́rí yìí fẹ́ gbọ́dọ̀, sọ́ọ́rí yìí fẹ́ burú ni? Ọjọ́ wo lẹ ti
Life ni.
Ọjọ́ wo lẹ ti láti sọ pé kíyàn kan pé lórí nínú justice yìí o, ipa bóyá orí pẹ́ nìyẹn ń fi ọ́ pé kó fún lọ́wọ́ kò fi mutí àlórí gbogbo yìí ti dàrú.
Life ni. But why can't they respond to aristocrat now?
Orí gbogbo yìí ti gbálẹ̀.
Ah, aristocrat kẹ̀.
And this is one thing that is so misleading. This is one thing that is so misleading. Aristocrat has said something.
Gbogbo ilé, olórí ẹbí,
Onílé gbogbo lé
To disagree.
Tó kàn ń dùn mí ni wípé ọ̀gá tó ń sọ̀rọ̀ yìí, ibí yìí ni wọ́n ti kúrò. Ibí yìí ni wọ́n ti kúrò. Ibí ni wọ́n ti kúrò kó tó di pé wọ́n lọ dá kánkọ̀sì wọn. Wọ́n wá rí i pé olórí ẹbí ló yẹ kó àwọn máa fi ta yín. Ẹ dẹ̀ mọ̀ pé tẹ́ ẹ̀ bá ṣe kò ń ṣẹgbẹ́ bàbá bàbá yín.
Even this girl that was shouting, a girl that she denied her own father.
Ẹ mọ̀ pé bíbá
Bàbá tó bí ó ní kò ṣe bàbá òun nìyẹn.
Àwọn abiyamọ
Irú yẹn ló fẹ́ sọ̀rọ̀. Ah, mi ò mọ.
Àwọn tó dẹ̀ ti jọ ẹ lè sọ mọ́.
Mọ̀mí Yétì, Mọ̀mí Yétì, Mọ̀mí Yétì. Ọ̀rẹ́ mi ni mo ń defend lẹ́nu. Ọ̀rẹ́ mi mo ń defend lẹ́nu. Ndé mi kàn dúró ní pé ó yẹ kárẹ̀ tí ó sòyìnbó ńláńlá sí aristocrat náà.
Kí analyse bíbá Àwọn wo náà kí analyse mélòó ló fẹ́ ká tó sọ?
Ìyẹn nìkan ló kù.
Ọ̀rọ̀ mélòó lẹ fẹ́ ká gbéyẹ̀wò, ká tún ká dálẹ̀, ká tún ṣà? Báwo lẹ ṣe fẹ́ kán tún sọ sí?
Láti dọjọ́ tí ìbá ṣe analysis.
Báwo lẹ ṣe fẹ́ kán tún sọ sí? Báwo lẹ ṣe fẹ́ kán sọ gbà tó? Àìní làákàyè ló ń da gbogbo yín láàmú. Kò dẹ̀ ṣẹjọ́ yín, ṣẹjọ́ yín ni. Wọ́n ní ẹni tó wọ́n bá ti bí tán tọ́ tán gbéra ná.
Irú kọfí yẹn, wọn ṣe analysis ní kọfí ṣe tó ń gbé àwọn.
Èéfín nìwà, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́
Nítorí pé wọ́n bá ti bú ẹ, tó bá ti sọ̀rọ̀ padà yẹn, wọ́n á kọ̀ dẹ̀ mẹ́pọ̀ ṣe analysis. Wọ́n fẹ́ kó máa bú ẹ kó má sọ̀rọ̀, kó máa bú ẹ kó má sọ̀rọ̀.
Kí ló dé tẹ̀yìn èèyàn ya ẹja ẹja yàkuyà, ẹja ẹranko léèyàn báyìí, ẹja ẹranko léèyàn báyìí?
Olórí ẹbí, ẹ káàsán sir.
Yẹ báwo? Yẹ báwo?
Yes sir. Ẹ káàsán gbogbo panelist. Gbogbo commenters. Olórí ẹbí, Yorùbá pa òwe kan sà. Wọ́n ní pé ìjà ìlara ò kí ń tán bọ̀rọ̀.
Yorùbá náà tún ní wàhálà àti ṣe pé Yorùbá ni wàhálà ẹ̀ tún bẹ̀rẹ̀ Yorùbá yìí náà ni.
Ẹ jẹ́ ń sọ nǹkan kan. Wọ́n bí i sílẹ̀ Yorùbá ní àwọn Àtọ́láìdé àti York Daddy yẹn. Yorùbá ń bá
Ẹ bá ẹ dá sí aristocrat now.
Yorùbá náà fi ń kọrin kiri. Wọ́n wà privilege láti lọ sílùú òyìnbó, which is UK àbíbo ló wà. Wọ́n lọ pẹ̀lú pé bó ṣe
Reply, reply this thing now.
Wá gbàgbé làákàyè, no common sense. Torí tí common sense bá wà sà, àwọn nǹkan tó ń jáde lẹ́nu York. Ẹ jẹ́ kí n sọ lára àwọn nǹkan tó ṣẹlẹ̀ recently fún yín. Ó dọ́gbọ́n tán Labí wá sórí platform láti lo Labí against yín, láti bá yín jà. Labí lu ọpọlọ, Labí bọ́lẹ̀, ó fail. Now, ó tún wá gba route mi. Kí ló dé tó kàn ń wá ìṣubú yín káàkiri? Má gbàgbé orísun máa gbẹ lórí wípé o ṣáà ń wá owó, òun wá viewers, òun wá coin, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ rádà rádà rédèrèdè lẹ́nu, to an extent wípé olórí ẹbí, show tí mo jáde ṣe lánàá láti sọ̀rọ̀ nípa wípé mi ò gbowó 500,000 kan, mi ò gba 250,000 kan, owó tí mo gbà rí bàbá tí mo dẹ̀ kó fún rè, àfi ibì kan ṣoṣo báyìí dárúkọ JK International. York dẹ̀ jáde, ó ní mò ń bú JK International. Wọ́n dẹ̀ send proof ẹ̀ sí mi, ibi tí York ti sọ wípé wọ́n ń bú JK, pé ó ní nílé òní ṣerú ẹ̀ mọ́.
Ìwọ ni ó wo ó send proof sí wọn
Ní ìdílé fi sọ pé mi ò ní ṣerú ẹ̀ mọ́.
Ó wọ̀ tó fẹ́ lọ York ni.
Ẹ filẹ̀. Ẹ filẹ̀.
Ṣé ní kó fi York lẹ̀? York ló máa ń dá gbogbo.
Àti ẹ má sọ pé kó máa fèèyàn kan
York ló máa ń dá gbogbo ẹ lẹ̀.
Ẹ má sọ pé kó fèèyàn kan sílẹ̀. Ṣé Ní kí ni responsible for anything that happen on his page?
Kó fi York lẹ̀.
Bala tí ibi iṣẹ́ ni mo wà, ibi iṣẹ́ ni mo wà.
Wọ́n ń jàporó ni ara mi, wọ́n ń jàporó.
Ẹ̀yin àmà tẹ̀lé yín lẹ́yìn, ṣùgbọ́n ẹ máa dì wá lọ́wọ́ mú. Wọ́n dẹ̀ ń da nǹkan rú. This is not fair. This is not about you alone, Brother Lati. This man has been causing troubles and you know. Ìwọ ni kò fi sílẹ̀. Ìgbà tẹ̀ kọ́kọ́ fi sílẹ̀, kí wọ́n á pè é fún ta. Ẹ bá ti rọra gbọ́ nínú ilé. Gbà tẹ́ ẹ You play it inside.
Ẹ ṣé o.
It is not fair. Ẹ máa ro títí wa náà mọ́.
Kó máa kó jẹ́ ní mímì, ó ti pè mí ní ẹ̀sìn.
Bọ́dà láti tẹ̀lé sọ rí tẹ̀lé sọ rí sí tẹ̀fi ní ká fi York lẹ̀ fún mi, ẹjọ́ ẹ kò sọ rí sí fún wa.
Ẹwọ́ ẹgbàá fún York kẹ lọ York.
Ẹni wo? I don't understand. Tẹ́tẹ́ lọ York Daddy ni.
Nǹkan tí mo fi jù lọ, mo fẹ́ fi hàn yín. Ìpele mi ò ní lọ round.
Aristocrat ní kẹ́ dá lóhùn. Ẹgbẹ́ ni kó lè sọ English láàrin yín.
Tó bá fẹ́ Ni mo ṣe kọ́kọ́ fi jù.
Látàlẹ́ àná.
Are you getting my point? I want to calm myself down. Èmi gan control ara mi ni. Are you getting my point? Mo
Ó ti pẹ́ tí Yọ̀kì ti máa ń ṣe bí eléyìí fún yín tó tún máa lò gbójú wá sórí platform ẹ̀ ká tẹ̀ sí lójú.
You getting my decimal point.
Àmọ́ ṣó ta ṣe lánàá, ó dẹ̀ jáde, ó dẹ̀ sọ wípé mò ń ṣépè fún JK. Àwọn ti ní ká fi ẹlẹ̀, máa fi ẹlẹ̀.
Ọ̀rọ̀ líle. Àti sinẹ́ parí ọ̀rọ̀ ẹ̀. Ẹjọ́ rẹ̀ ọ̀dọ̀.
So bí mo ṣe ń sọ lọ.
Mo dákẹ́kẹ́ ni láti ó yá, mo dákẹ́kẹ́.
No, èmi ti send the video in case náà bá ní. I send that video. Hold on, Abe, let me mute you. In case they don't have it, I have sent that video to Olori Ebi himself. So that it's not about York. This is what you guys don't, you guys are not getting it. It's not about York. It's about what Aristocrat said to all of you on that platform. And nobody is still having that maturity to take Aristocrat by the horn, to take the bull by the horn. I said, gbogbo instead of dárúkọ York York yìí, tó bá yẹ pé mi ni. When let me take them back memory lanes. When African Television was coming for Lati, we did a full show for African Television with facts. We gbogbo affidavit, MOU tó jọ sign pẹ̀lú bàbá 60 70. I knew what Ẹ̀gbọ́n sent to me then. We did it. That is what I can do. If I'm on that platform, instead of you guys crying York, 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 why don't you face Aristocrat? Aristocrat have called all of you names. You didn't see anything wrong in that. You're finding fault in what I play. No. You guys should be wise now.
They have got nothing to stand.
Hold on, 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 man. I have sent that to. I can challenge any one of them. I'm not scared. That's the truth. I'm not scared to face any one of them. Onílé is crying pé wọ́n ní kan tó bá fi ẹ́lẹ̀, kí ló fẹ́ fèmí ṣe, onílé? Tó bá fi ẹ́lẹ̀, kí ló fẹ́ fèmí ṣe? You can't do nothing. No jack shit. O lè ṣe nǹkan kan. You're getting me? And I'm so ashamed of you, onílé. O lè gbọ́ nǹkan tẹ̀mí sọ, bó o lè gbọ́ nǹkan tá Aristocrat sọ. Are you not confirming what Aristocrat is saying? Ṣé are you not? Hold on, hold on, please hold on. Are you guys not confirming what Aristocrat is saying? You guys cannot even act like you have a fact. I've sent that recording to Olori Ebi and I've asked him, play it. Let me hear the response of Onile. Play that one. Play it. Mo jáde pé nǹkan tí Aristocrat sọ sí Olórí Ẹbí. I'm not talking to him for a very long time. Yeah, we might have our differences. Yeah, but what he said went too overboard. And that's the angle I'm saying it from. And all of you gather, the only thing you can be saying since is York, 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 is York Aristocrat. Ṣé ẹ ní balls láti face Aristocrat ni? If you cannot respond to Aristocrat, ẹ wá bá wa now. Come and meet us. We will gonna respond. You understand? We will respond. Ẹ̀yà ní pé ẹ you Onílé, you want to respond to me? Onílé, you want to respond to me? Bro, yóò tiẹ̀ tí o tiẹ̀ sí nlé o sí category yẹn. Because I know your date of entry in justice for Mohbad. Àwọn tí bàbá Mohbad ò bá mọ̀ ò lè respond sí mi. I can't rest. You can't even fit. Because Baba Mohbad lóun ò mọ̀ ẹ́. So you now say you want to respond to your daddy. O tún fẹ́ kí wọ́n tún mọ̀ ẹ́ sí ni àbí kí ló ń worry ẹ́? Please, Abe Billion, play it. I want to listen. Play it.
Onílé gangan ló ní lára.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Onílé lára.
Ẹ mo máa sọ ẹni tó bà platform yẹn jẹ́, ẹni sùúrù.
Throughout tá a fi ṣe show yẹn tán lánàá, kò síbì kan ṣoṣo báyìí tá a ti dárúkọ JK International bẹ́ẹ̀. O lè sọ oní ẹ, wọ́n sọ pé onílé onílé tí ò nílé ó sọ̀rọ̀ sí JK International. Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ dé ìjẹta, ọdẹ ní ìjẹta kọ́ ni mo dé, àná gan ni mo dé àná. Àná.
Ọkùnrin yẹn kẹ́ check account yìí. Ájì Àjọkẹ́.
Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Account wo?
Wọ́n ní kẹ́ check ẹ̀ ni wọ́n sọ.
Ẹ sọ fún wọn pé kán play nǹkan tí mo send sí.
Mo sọ fún yín pé wọ́n wà ń bí, gbogbo wọn wà ń bí.
Let them play it. I've sent it to him. Let them play it.
Aristocrat
You guys don't have balls. You cannot confront. Are you not onílé ṣọ̀ṣọkùnrin ni?
No.
Aristocrat really access that platform and they behave it.
No, they prove aristocrat wrong.
They be wọ́n ti prove ẹ̀ náà, wọ́n ti behave ẹ̀ náà.
I will not allow this today.
Ṣé wọ́n behave ẹ̀ lẹ́yìn?
I've told you I'm defending my friend today.
Wọ́n ti behave.
I want to defend my friend today.
My mind. You see, let us not be reactive. I understand that we are pained. And Onile, you don't need to justify anything to anybody. All you can say to him, you have said, bring evidence that I said this. That's all. But if you now start attacking, and we are being reactive. That is what we are doing. I don't want us to be reactive. Or else they will start saying, no, they are illiterate, they are this, because we cannot.
No, I love this submission. I love this one.
Not every time you respond to what people say. See, Latisne, the way Latisne was justified and people stood by him during the issue with Baba Mohbad, it's the same thing. You see how long it took him time to respond to him? It's not because he's scared or he's afraid of anybody. But he's just being diplomatic. You see, it will make you to really, really make it obvious to the entire world that you are stupid. Not just that you are stupid, that you are just victimizing people and you are witch hunting. It will be obvious with time. So please, I want to everybody.
Terry, ẹ̀yin tẹ́ bá Thank you, Mr.
So It's not, don't let us be reactive, Rachel.
Yuma.
That's Seyi guy.
Thank you very much, Seyi man. Ẹ̀yin tẹ́ bá rò pé bóyá mi fẹ́ kẹ́ drag èèyàn kan.
Seyi man, ẹ má ẹ má
Máa fún ní long road gan.
The difference is clear.
Yeah.
Ẹ̀gbọ́n lè drag mi, mi ò ṣe kankan fẹ́ gbọ́n. Wọ́n fẹ́ ṣe ẹ̀kan tó drag mi ní irọ́ ni. I no do anything.
Fún mi gan, mo máa ń fẹ́ take time mi gan.
Mi ò drag ẹ̀gbọ́n lè drag mi sẹ́ẹ̀. I no do anything for am.
Ẹni tó já tó yẹ kó jàre ò ní jẹ̀bi. Ẹ ti understand?
Young daddy ò ṣe ẹ̀gbọ́n náà. Ẹ̀gbọ́n lè drag mi.
Èròjà no yọ́ọ̀kì ó kéré fún mi. Ọ̀ gbọ́dọ̀ bá mi lò. You understand?
Láti
Ẹ ti wá pé tí mo fún time yẹn tí ò gbà á jẹ́ pé let's go nìyẹn.
Hello, Bọ́dà Láti. Ẹ káàsán, gbogbo ṣe máa ẹ káàsán. Ẹ má bínú o, my own talk will be different because sometimes it's good. I know you are being patient. Mo mọ̀ pé ẹ máa ẹ ní sùúrù, ẹ fẹ́ kí wọ́n wẹ̀ sí lọ́wọ́ tán dáadáa kẹ́ tó ṣe nǹkan. But I just want you to realize as well. Àwa èèyàn náà tá a wò wọ́n, tẹ́yìn ò bá wò wọ́n, sometimes ó máa ń dùn èèyàn. Èèyàn ní o sọ pé kẹ́ ẹ
Respond to aristocrat. Why these people making what aristocrat look? Nǹkan tí aristocrat sọ bẹ́ẹ̀ ni pé òtòótọ́ ni.
Mi lè ní kó má sọ̀rọ̀, mi lè ní kó má sọ̀rọ̀.
Ẹni sùúrù, Bọ́dà Láti, ẹni sùúrù, Bọ́dà Láti. Nobody is causing fight on your platform, but it's so painful because ìgbà táwọn bẹ̀rẹ̀ shenanigans tí wọ́n ní orí platform wọn, nobody stop them. Even that your flyer, I really respect him, but these days no respect anybody more because the way tó fi tó ń ṣe lórí platform wọn, òun máa bú yóò máa dárúkọ yìí, ẹ̀ máa ní ẹ̀mí sọ ìgbà tí kìíní ẹ̀ bá worse and then tó bá lè máa worse, ó ti rí àwọn ẹlòmíì because ìgbà tó rí tó ń gbóná ẹ̀ jẹ́ kó sọ̀rọ̀.
Ẹjọ́ ta ló sọ̀rọ̀ yẹn?
Máa sọ máa
Kọ́là ní kọ́là.
Kúrò lórí pé mi ò jẹ́ kán sọ̀rọ̀, anybody lè sọ̀rọ̀, mo ti kó bẹ́ẹ̀, mo lè ti sọ rí.
Ọ̀sẹ̀ mi wá fún yẹn, ẹ má pẹ́ anybody pé kọ́ máa sọ because ìgbà táwọn sọ, nobody láàrin wọn tó ní orí pípẹ́ pẹ̀lú bó ṣe Kó stop wọn pé ẹ má sọ nǹkan tẹ̀ ń sọ ẹ mọ́.
Mi ò ní kí wọ́n má sọ̀rọ̀.
Instead of that, mo fẹ́ mọ ìmọ̀ a lot of things tí mo ní lọ́wọ́.
Ẹ jẹ́ kí n pe láti ẹ jẹ́ kí n pẹ̀ gbọ́n fún ẹ. Pé kó play yẹn náà, wọ́n ìtọ́ yẹn play nǹkan tí Yọ̀kì sọ.
Ìyá ìjáde, má pè é, má pè é. Ah.
Wọ́n lọ copy ẹ̀ lọ́dọ̀ kọfí.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ẹ̀yin lè má sọ̀rọ̀ bẹ́ẹ̀, jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀.
Kí ló dé tí mi lè sọ̀rọ̀? Ṣé wọ́n fẹ́ mú mi lóhùn lọ ni?
Nǹkan tí mo ní sọ fún yín.
All right.
Uncle ẹ láyọ̀ ọwọ́ ẹ jẹ́ sọ̀rọ̀, ó dà pé ẹ fẹ́ sọ̀rọ̀ náà. Ẹ sọ̀rọ̀, ẹ jọ, àwọn tó kà.
Gbogbo wọn ń gbọ̀n kí ni ẹ
Ìwé wá tí mo wá sókè lẹ́ẹ̀kọ́, ẹ káàsán everybody, Uncle Lati, good afternoon, I greet everybody. Ah, wíwá tí mo wá sókè lẹ́ẹ̀kan yẹn, mo fẹ́ wá bú yọ̀ọ̀kì ni, but wọn ò ní jẹ́ kí n sọ inú mi.
Ẹ sọ mind yín tẹ bá fẹ́ sọ mind yín mi.
Lórí York tẹ̀rí yìí, èèyàn burúkú ayé àtọ̀run ní York. Òun ló dẹ̀ ń dá ìjálẹ̀ láàrin. Á gbé fìlà òṣì kan sórí bíi fìlà àwọn grandmother wa ní village.
Ẹni yẹn wà ń bí.
Parọ́ ọ̀parọ́, èèyàn burúkú ni York, èèyàn burúkú ni York.
Iron Lady, òun ló kọ́kọ́
Ló lọ
Ìjọba náà rò pé
tó dájẹ́lẹ̀ láàrin Supreme Iron Lady àti Bukky Jesse.
Ìjọba náà rò pé ní bọ́nẹ̀tì ọ̀dọ̀ ará oko.
Everybody's mind. And then tó bá dẹ̀ ti já ọkùnrin àti ẹ tún máa gbé this guy up here to come and be speaking jargon. Ẹ jẹ́ ká máa sọ inú.
Kọ́ńfì ti ta platform yẹn.
Ẹ yé sọ jargon, ẹ yé sọ jargon.
Kọ́ńfì ti ta platform yẹn.
Little opportunity to be speaking to Baba Mohbad. That little opportunity tó ní yẹn, they want to be using it to be bullying everybody. Mi ò dẹ̀ bá Ọláìdé elébi yẹn, mi ò bá òun rí tiẹ̀. Òyìnbó òfò tó máa fọ kiri yẹn ní pé like òun nìkan ló mọ Twitter lò. Wèrè wèrè ọmọ tó jẹ́ pé kò rí owó school fees yẹn tó jẹ́ pé bíbá yìí láti
Láyọ̀ ọwọ́ ẹ̀mí ni ìyẹn ti depression ti wọlé yẹn.
Like òun nìkan ló gbóyìnbó, òun nìkan. So you can open your mouth, you can open your mouth, Ọláìdé, to be speaking about this platform. Mò ń bọ̀ àbá ẹ̀, mo wà níbi iṣẹ́.
Platform títí di gbàǹjo. Ó sì rà.
Please, I beg you in the name of
Àwọn ọ̀rọ̀ Láìdé lọ school, àwọn ò dé lọ school.
Láti nínú fídíò tí mo gbọ́ tí York sọ statement kan. Ṣe rí, èmi ò ní anything against JK tèmi o, mi ò ní anything àdẹjà. Now, ṣe rí, York ló fẹ́ sọ JK, àwọn York ló fẹ́ sọ JK lẹ́nu. Ẹni kí nìdí? JK súnmọ́. Ẹ lọ gbọ́ fídíò yẹn dáadáa, bóyá màá send tọwọ́ mi sí yín kẹ́ lè gbọ́. York said in that video, ó ní àwọn ẹ̀gbọ́n tó ń bẹ̀bẹ̀ fún nígbà tá a fẹ́ jáde, tá a fẹ́ drag wọn, ìwọ ló máa wá tó máa ní "Ẹ má drag wọn, ẹ má gang against wọn láti drag wọn." Kí ni mo fẹ́? You could come together with some people.
Onílé ló máa ba platform yẹn jẹ́.
Débi wípé JK ló wá ń bá yín wípé kẹ́ má ṣe. Kí ló lórí ẹbí ṣe fún yín tẹ́ fi wò ó wípé ẹ fẹ́ gang up against ẹ, ẹ fẹ́ drag ẹ? According to that video, you said it yourself wípé JK wá ń bẹ̀rù wípé à ẹ jọ ẹ má
Aristocrat ló bring olórí ẹbí yín down.
You could actually think of dragging olórí ẹbí. On what basis? What has it done to you guys? All because àti jáde a ní wípé ká ṣe justice fọmọ ẹgbàá route ti yín, ọ̀nà tẹ́yìn rò pé ẹ mọ̀ ẹ gbà. So ká tẹ̀lé yín bíi zombie, bí ọ̀dẹ̀, bíi màálù lẹ́fẹ̀ẹ́. Nígbà tá a dẹ̀ ti decide wípé a lè tẹ̀lé yín, ẹ̀yin ẹgbàá bí tẹ̀yìn mọ̀, àwa náà dẹ̀ tẹ̀lé àwọn táwọn
Ó ti tẹ̀lé àwọn Wùmí.
Wọn kókó orí burúkú
Ìdílé fi wò ó pé ẹ gbọ́dọ̀ lọ kó èèyàn jọ láti drag olórí ẹbí. So tí o bá ń ṣe JK tó wá bẹ̀yìn nígbà yẹn wípé kẹ́ má ṣe. Now let me ask you one question, York. Ẹ wá padà drag olórí ẹbí yẹn, tẹ́ ẹ padà wá ṣe ìfẹ́nú yín, bóyá kí lẹ gbà mẹ́? Kí lẹ gbà? Wọ́n kọ̀ tó lẹ gbà. Yàtọ̀ sí pé bóyá ẹ kàn lè pín owó láàrin ara yín bẹ́ẹ̀ ṣe máa ń pín, yàtọ̀ sí yẹn.
Nǹkan tẹ́ ń ṣe ló ń sọ yẹn. Orí rédíò nílé, ask Google, nǹkan tẹ́ ń ṣe ló ń sọ yẹn. Ó ní àwọn láti.
Ẹ káàsán, uncle àti ẹ káàsán, everybody. Orí
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, ẹ jẹ́ ká ṣe lọ́tọ̀ọ̀tọ̀.
Please allow me to talk. There is something I want to say.
Yeah, one minute, one minute.
Very bad. Ẹ ṣe bí ẹ tó bá pè é yìí o.
No, let me talk, please.
Very bad. Aristocrat gbogbo ló yẹ ẹ ṣe ní ti yọ ọ̀pọ̀. Ṣé nǹkan tí aristocrat sọ yẹn very very bad. Ìyẹn gbogbo ló yẹ ká respond lórí.
Kudos, kudos ẹni yẹn.
Ká respond lórí. Except if you don't want to do that.
Mo rí mo bọ̀ ìyẹn gangan lẹ gangan ni.
Ìyẹn lè pé because gbogbo nǹkan tó fi ń wé yẹn àti platform yẹn, ah, ó bá àgbẹ̀sára àti very very bad. Ìyẹn ìgbé yẹn gbogbo ló yẹ ká ṣe respond ní.
Èwo ní York inú ẹ̀ náà? Kí ni York ṣe? Èmi kí mo wá gbèjà, mo wá gbèjà Jà mo mọ̀ pé ẹ̀gbọ́n lè jà ọ́ láàbúrò tó gbójú ẹ̀ wá ń kàn fún yọ̀ yọ̀.
Táwọn èèyàn mi bá ṣe lórí nǹkan tí aristocrat sọ yìí.
Wọ́n fẹ́ tẹ́lẹ̀, wọ́n ń pa làpálàpà.
Ẹ nà èmi tí mò ń gbèjà ẹ̀gbọ́n láàárọ̀ yìí.
Wọ́n wá ń sunkún.
Ká sọ òdà.
Ìgbẹ́lẹ́nu fẹ́ jọ yẹ wá ń sunkún.
Wọ́n máa change topic.
Padà for the sake of
Èèyàn wà lórí call.
Wọ́n máa change topic yẹn fún ẹ máa wò.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gbogbo? Kí ni nǹkan tó kí ni ó dà pé a lot of us tá à ń gbọ́ yín àmọ́ issue tó wà nílé. Because ó kàn dàbí pé kò sí kàn bí irun tó ẹ play issue yẹn because kò rí ìgbé ẹ ṣe kò. Thank you very much.
Mr. Kazan, Mr. Kazan ló sọ̀rọ̀.
Ẹ kí ló dé jẹ́ lọ́kà síyàn náà?
Salati.
Hello.
Ẹ káàárọ̀ sọ̀rọ̀ àti
Ẹ káàárọ̀.
Ah, bàbá tẹ̀ dáyọ̀ mọ́, keep quiet.
Please, let's power tap. Keep boss.
Àwa kà ń jà fún ẹ̀gbọ́n lélẹ́yìí.
Ó ti sọ pé àwọn ló ń darí orí láti, àwọn ló ń kọ̀ control láti kò control rẹ̀.
Ṣẹ́rí JK yẹn, èmi máa ń tákù ẹ̀ lórí comment section. Ó máa ń ṣe art service ni mo máa ń comment bá ti comment ẹ̀ pé ẹ̀jẹ̀ wà ń bíbà tó ń bú ẹ̀gbọ́n. Ẹ máa máa sọ pé you love that man, you love it. Àwa kúrò comment yẹn. Tó bá ti wá ní pé ẹ̀ sí ẹ̀ síbẹ̀, á túbọ̀ síbẹ̀ á kúrò comment inú ẹ̀ máa
Ẹ fi kéèké sílẹ̀, ẹ play nǹkan tá aristocrat sọ.
Alábòsí ni Mo ti sọ fún wọn.
Look at these people.
Alábòsí ni woman yìí. Gbogbo èyí tó ń ṣe pé don't come for uncle àti irọ́ ni ẹ lọ wọ lórí comment section. Mo máa ń tákù ẹ̀ gidi ni. A máa sọ pé
Ẹ jẹ́ kó play nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kó play nǹkan tó ṣẹlẹ̀.
I love Allah. Wọ́n ní ọ̀gá yín traffic warden ni ẹ gbọ́ ni.
Mommy Light of God. Mommy Light of God. Tí n bá sọ fún yín pé mi ò ní nǹkan kan against JK, mo sọ fún yín pé mi ò ní nǹkan kan against JK. Torí ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà, èmi ẹ máa gbọ́ mà, èmi nìyẹn ṣe rí.
Change topic, ẹ jẹ́ kó ń play kan tó ń play. Ẹ jẹ́ kó ń play. Omi níkùn, omi níkùn, jẹ́ kó ń play kan tó ń play. Kí ló dé?
Àwa tá a jà fún
Ẹ alóyún má bí, kí ló dé?
Àwa.
Kí ló dé?
Láàrin ọlọ́gbà àti ọlọ́gbà àti.
Ẹ ṣeré ni. Ẹ ṣeré yàwèrè ni. Ẹ jẹ́ kí láti play, tó bá bí láti dáa kó play kan tó jù sí kò ní jẹ́.
Ẹni tó ta platform láti nìyẹn ni wọ́n fi.
Bí láti ṣe ń ṣe, ẹ lọ wojú láti, ó ṣò pé ìtọ̀ mi wà lórí láti, ẹ lọ wojú láti.
Ó ṣẹ̀ṣẹ̀ follow mi ni máa lọ.
Wọ́n wà Nàìjíríà ni Gáímà ni ó kọ̀ wá sórí TikTok náà máa sọ̀rọ̀.
Àwọn yẹn kàn dé lójijì ni.
Gáímà ni wọ́n post wọn. Ẹni tó bá lójú Gáímà ni those guys.
Èwo ni iṣẹ́ mi ní gáímà.
Ọ̀dẹ̀ ìyá ìyá. Àwọn wíru wọn wíru. Pẹ̀lú aristocrat ẹ̀ dín pẹ̀lú aristocrat. Ẹ̀ dáadé yáàkì ló rọ̀gbọ̀n lọ́wọ́ yín.
Aristocrat gan máa fi platform yẹn ṣe yẹ̀yẹ́ as we speak.
Alọ́fàlà ó
Wọ́n fi wá rò pé illiterate
ó kọ́ wa lójú kan ni.
Nobody should call Lati that he should treat aristocrats not dog.
Wọ́n ti play ẹ̀, wọ́n ti play ẹ̀, wọ́n ti sọ fún.
Easy going, Deputy Omo.
That's why they call them illiterate.
Thank you. Good morning. Our gifters, ẹ ṣé ojú òní tí yín gbogbo ẹ̀yin tẹ́ ẹ support wa, tẹ́ ẹ ti support wa, thank you so much. I have a philosophical question, and that is to those that are saying the platform is for the illiterate, àbí wọn mọ nǹkan tí wọ́n ṣe, àbí àlọ́pọlọ, àbí fún tálákà. Now, the number one question is, how do you know that you know? What do you know pé o mọ̀? Báwo ló ṣe mọ̀ pé o mọ̀?
It was an answer.
Fún ẹ pé o mọ̀ nǹkan tí wọ́n rò pé o mọ̀ yẹn. Those are philosophical questions. It's about epistemology, and that is the study of knowledge and how it is acquired. Báwo ló ṣe mọ̀?
Philosophical.
Ni ó ti lọ
Philosophical.
Philosophical and question.
Philosophical.
Indeed.
Philosophical.
Olo.
Analysis, ẹ̀yin tẹ́ ẹ kàwé, ẹ máa bá wa ṣe analysis.
Philosophical.
Náà lọ ṣe ló di wàhálà yìí náà.
Báyìí. Nítorí nǹkan tó pọ̀ ló so mọ́ knowledge, and education is a process. Ó lọ.
Knowledge, knowledge.
Ìbọn ló ń jò.
Keyboard ló ń sọ̀rọ̀.
Keyboard ẹ keyboard ugly mi tẹ̀tẹ̀, ìbọn ló ń jù.
Now, Uncle Lati, the question me I'm now throwing to you, if you do not want anybody to drag anybody on this platform, ẹ má máa play wọn.
Knowledge.
You know you were in fracas. Gbogbo, in fact, èèyàn kan ti sọ fún mi rí pé tó o bá mẹni tí Láti jẹ́, ò ní súnmọ́. Ẹni tó sọ fún mi pé bàbá ńlá òye ni Láti, Ọlọ́run sálàtì.
Ẹ̀gbọ́n rẹ̀ tún pè é wèrè.
But now, good. Ẹ ti sẹ́.
Lójú Láti náà, lójú ọ̀rẹ́ mi lẹ tún ti ń pè ń wèrè.
Wò pé
Àmọ́ tó ṣẹlẹ̀, ó fẹ́ sọ òyìnbó pé òun ṣe illiterate ni ó ṣe ń tàbọn keyboard oníbọn.
take a new No problem, àti gbà sí yín lẹ́nu, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, èmi fẹ́ bẹ̀ yín. A lot of people will send you post, wọ́n máa send screen record, wọ́n fẹ́ jẹ́ kẹ́ bínú, wọ́n fẹ́ jẹ́ kẹ́ gbọ́ nǹkan tí àwọn èèyàn ṣe lánàá. Èmi wá fẹ́ kẹ́ fira yín sípò àwọn ọlọ́lá àánú ayé, e.g. the president. Ṣé mo lè
Kò fẹ́ kọ́ play ni o. Kò fẹ́ kọ́ play kí ẹ ní o.
You have to play it.
President ò ṣẹ́ o, ẹlòmíì.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán pé ẹ̀gbọ́n Láti, wọ́n ní láti rán létí pé kó play nǹkan tá aristocrat sọ.
Èmi fẹ́ kẹ́ set record yẹn straight. Do you still want to be living in your past, àbí ẹ ti move on? Tẹ́ ẹ bá move on, ìyàtọ̀ wà o. Kò ń ṣe bá a ṣe ń ṣe yìí la ṣe máa máa ṣe. Number one, ẹ̀yin máa wá gbé ẹjọ́ wọn wá bí pé kí ẹnìkan tí screen record wọn á fẹ́ gbọ́, torí pé bá ṣe ń play ẹ̀, ó máa máa wá nínú, a máa fẹ́ máa bú wọn. At the same time, you still want us to remain reserved. Báwo lèèyàn mẹ́ta ṣe fẹ́ dúró ní méjì méjì?
Ẹ jọ̀ọ́, ẹ bá máa pe nọ́mbà ẹ̀gbọ́n Láti pé kó kó play nǹkan tí aristocrat sọ.
Talk about Responsibility and government
You leave làpálàpá. Why you be playing what I said?
So ó ń jẹ́ kí wọ́n máa dá ẹ̀bi ìjọba ru èèyàn, then èèyàn náà dá ẹ̀bi ara ẹ̀ ru ìjọba. So maybe later we talk about that, but please, I don't want us, ẹ jẹ́ má play ẹ̀, but for me.
Ah, why will you say that?
Any other person can talk about nǹkan tẹ ilé ìtẹ̀ ti gbọ́, ẹja sọ.
You see, you see, you see. Wọ́n ti fẹ́ tú ìsòrí ẹ̀gbọ́n. Wọ́n ti fẹ́ tú ìsòrí ẹ̀gbọ́n.
We need to talk about something meaningful. Educate every day. We need to educate ourselves. Kò ń ṣe ká máa wá waste data lórí èèyàn kan sọ̀rọ̀ mi lánàá, èèyàn kan sọ pé that is that about that. Thank you.
All right.
Keyboard tàbí ó gbọ́ ìbò, illiterate gan ló belong sí.
Gbọ́ program ní àtẹ̀ ṣíkìní àtẹ̀ ẹjọ́ rẹ̀. Nípa tí ọ̀rọ̀ yẹn kò bá dáa kí ẹ tún kí ní ẹ pé nǹkan tá a kọ́ ṣẹ̀ pé ṣùgbọ́n àwọn ibi tó ti máa gbọ́ ọ̀rọ̀ kalẹ̀. Wọ́n tó bá tún kí èso alẹ́ mọ̀ nǹkan tá a fẹ́ sọ.
All right.
Ẹ ṣé sà.
All right.
Ẹ ṣe jàre kọ́là, ẹ ṣe. Let him play. Let be fair.
Hello.
Ẹ wo, ọba sọ ní kò fún yín. Lẹ́yìn gbogbo àwọn tó ń pè ní wọ́n ní kẹ́ play, kẹ́ play, kẹ́ play. Most of them, they are from the other camp. Àwọn
Kí ni gbogbo ilé báyìí?
Wàhálà, a máa ṣe nǹkan lẹ́nìí o.
They are still following Baba Mohbad. Nǹkan tó kọ́ sí gbogbo ọ̀rọ̀ tí màá yẹn sọ nìyẹn o. Ṣé máa jà gbọ́n bá ní kẹ́ play má we don't need to
Ṣé mo ti play tẹ́lẹ̀?
Ẹ má pè é.
The aristocrat ni kẹ́ play, ẹ má play ti York. The aristocrat.
This person don, this Latino get im own mind o. Seriously, why will somebody be ah?
Gbogbo àwọn pípú tẹ́ tó ń pè yẹn, àwọn pípú àwọn tó jáde tí o ní o.
Ṣebí nǹkan tí
Èmi tí mo gbèjà yín jà láàárọ̀ yìí.
Ẹ jọ̀ọ́, ẹ replay for the sake of àwọn tó ẹsẹ̀ wọlé, ká dẹ̀ finalize everything lẹ́ẹ̀kan náà, ká dẹ̀ bọ́ sí other topic. Ẹ jọ̀ọ́, ẹ replay.
Ẹ jẹ́ ká tó play.
Honestly, and Daddy York has been fighting on his behalf since yesterday night.
Mo ní kí ló dé tàbí tó kà máa sọ̀rọ̀ yẹn? I was angry and then èmi lọ́wọ́ dín
Can you hear
Oh, understand the ironical statement and when we say something is
Because number one, wà lára àwọn tààràtà tí mo kọ́kọ́ sọ̀rọ̀ láàárọ̀ ẹ̀.
what do they call it?
If you are playing this, ṣẹ́yìn nìkan máa dúró sókè, ẹ dá gbogbo wa sílẹ̀, ẹ máa dàpọ̀. Àwa ń sàlẹ̀ ara ò ní ta wá. Nígbà tó bá ń bu yín tẹ ní ká mú clip ká ti lọ́nu wa.
A ti kúrò lórí ibẹ̀ yẹn, a ti kúrò lórí ibẹ̀ yẹn, ẹ̀ẹ́dẹ̀ tí ẹ yẹn la fẹ́ wà ní. A ti kúrò lórí ibẹ̀ yẹn.
Ṣé Láti ò ní program tiẹ̀ tó fẹ́ wá ṣe lénìí?
Ẹni sùúrù, ẹni sùúrù, wọ́n gbọ́dọ̀ play ẹ̀ sẹ́ because if dem begin dey talk about me, me go dey play that thing.
Other side, àwọn people yẹn ló ń pè yín lọ́fẹ̀ẹ́ jẹ́ kẹ́kẹ́ ẹni tó bá gbọ́ kó lọ tún gbọ́n bò mí. Ẹ move on, ẹ̀gbọ́n mi, ẹ move on. Lórí Ọlọ́run nǹkan tí kí ló ń fẹ́ jẹ́ kẹ́
Wá ń control yàn bíbá yín tẹ́ wà bíbá
Young Zaddy.
Hey, brotherly.
Doctor.
Ina wuni?
Yeah, gallant. Tó bá ti pé mo ti wọ fìlà rẹ̀ àti sójà.
You depression, okay? And yeah, I know that people were listening, and
Here this morning.
I was there this morning.
Turn it to fracas, But you really don't want to go into fracas with them, and that is why you've been careful all the while.
Dáadáa nígbà tó dé.
Still, wọ́n ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan èèyàn máa já àwọn èèyàn lẹ́gba, èèyàn dẹ̀ tún máa fi wọ́n lẹ̀. But when they expected you or when they expect you to react, the best time for you is to keep quiet and leave them. But the least time tí wọ́n expect your reactions here, that is when they need to be smacked. Okay, as of today, let's go on our different program, on our own program. Ẹ má play anything because they were sending people to you. Pé ah, kò lè dá lágbádá lóhùn, kò lè dá tàmẹ̀dù lóhùn. Ẹ fi wọ́n sílẹ̀. This is not the first time they want you to react. But we don't want to discuss them at this moment.
Reacted on his behalf.
Everybody tó bá fẹ́ gbọ́ wọn, kọ́ lọ gbọ́ wọn. Ah, yes, they've said a lot of things, but this is not the right time for them to have their feedback. They will get their feedback as at the right course, at the right time. Okay, so let's pick a topic and let's go on our topic and let us focus more on what by Mohbad. Okay, if I may ask, tẹ́ bá lè bá can play Tade Monaco and let us pick it from there and let us forget about this one. When they need to be smart, they will get their smart. That is it. Thank you very much.
Panda, wọn bí ẹrẹ, wọn bí bàbá lápò ẹrẹ.
Actually.
Òun kọ́ tí bá sọ náà ní ìfẹ́ náà ti sọ àti Kbox yẹn, ẹ̀gbọ́n ti ju ẹ má pè kọ̀ọ̀kan mọ́, ẹni tó bá fẹ́ gbọ́ kó lọ gbọ́n bò mí. Ẹ̀gbọ́n kò lè sọ.
So dem no fit reply aristocrat ni, ṣé ẹ̀rù ń bà wọ́n ni?
Hello.
Wọn ò mọ túmọ̀ nǹkan tí yẹn sọ ni, wọn ò mọ túmọ̀ ẹ̀ ni.
Ẹ wo, ṣe rí nǹkan tí Expanda àti K-Boss sọ, mo ẹ wò, ẹ follow ẹ rárá sí. Don't play anything, please. Ẹ fi wọn sílẹ̀.
All right.
Ẹ platform láti sinẹ́ ò dá kò dá náà nìyẹn. Platform láti sinẹ́ wọn làwọn ti tà á, wọ́n tà náà nìyẹn. Platform láti sinẹ́ ó ṣe gbá wọ́n ṣe náà nìyẹn. Mr. Lati, ẹ fi wọn, just keep quiet, ẹ ignore àwọn people.
Oh God, what was all this now?
Ṣé ẹni tó bá sọ pé ẹ ẹ̀dá báyìí, èyí tẹ́ ẹ ti ṣe látẹ̀yìnwá, ó wà bẹ́ẹ̀.
Why can't, oh God? Èmi jà láàárọ̀ yìí, I dey jà, I dey jà this morning say, ah, why this people go talk like this? I come dey talk say na that York, they go dey.
Tí ó kàwé ó bend to what you are doing nìyẹn. Ẹ fi wọ́n sílẹ̀. That shows the kind of education táwọn ní tí wọ́n kà. Ṣé you understand? Let it just slide.
All right, ẹ ṣe.
Ẹ jọ látẹ̀ní, ẹ bá fi rírí ẹ ṣaláì rí o, ẹ fi gbígbọ́ ẹ ṣaláì gbọ́, ẹ fi wọ́n sílẹ̀.
All right.
Agbára.
The platform has been a platform where I would say it means for the Talakawas, the Mekunus, The gbogbo èrò come and vent, say things.
This is what I was. Wọ́n gbèjà wọn jà láàárọ̀ yìí ni o. I was mo ń gbèjà wọn jà.
Since yesterday night lẹ ti ń gbèjà wọn. About it.
Now,
Platform eléyìí ò lè
Good afternoon. Good afternoon. Can I speak Yoruba? Can I speak Hausa?
Anything.
Because since my English is not
Speak Egun, Egun.
Torí ìwọ kọ́ ló.
Zan, San, but no dey go.
Egun, okay.
Gbogbo ọgbọ́n tó bá mọ̀.
Wọ́n ṣe play record me. I just want to respond. I'm not going to respond to idiots anyway. Sorry, I need to see something, please. I'm not going to respond. And there's something that we need to be clear here. So when someone was saying maybe you are not part of being Yoruba or something, that's crap. And you go to my page and I listen to the song I always put on my page. Let me tell you, growing up, ohun táwọn máa ń gbọ́ nìyẹn tí àwọn pọ̀sọ̀ àwọn fi ń jí wa ní ká máa gbọ́. Ṣé you understand? And yesterday we were clear about it. I haven't said that aristocrats subjected the Yoruba race to Mekunus and Talakawa.
They want to drag you.
I said you need to apologize to the Yoruba race. He was saying that platform is mainly for Yoruba. And I said, why would you be attacking the Yoruba people? But I said again, when I was going to Latisne platform, I only speak English because that is my strength to analyze. I cannot analyze speaking Yoruba fluently on this case. And I'm standing on it. I speak to people on different tó pé Yorùbá ni wọ́n, and we speak both Yoruba and English together. Mo máa ń mix ẹ ni because when I'm analyzing this J4M, I can speak fluently in English. And that is the tí mo lè sọ nìyẹn. So if you are mad about it, if you are mad about my education, if you are mad about I went on a greener pasture on education, that is your fucking business. Or like they do not care about that, definitely I will never be cared because, see, it doesn't make sense that people sit out there on them being. I don't care about anybody. I do my thing. When they're doing dragging, you really mean you don't see me talk. Bring it out when I'm dragging. You know, I'm calling people out. I'm calling people names. I don't call people names. So you are using when Aristocrat made a submission, you need to go and meet Aristocrat and reply him. Aristocrat, mi ti tackle Aristocrat yìí lórí platform mi, on your platform, and I gave it to him. When he was being insulted, he told me I should shut up. I told him, shut up too. Èmi ò ń ṣe lọ gbèsè wa láyọ̀ bá ṣe máa I shut him down.
You are not a coward.
I shut Aristocrat and tell you reply. I shut him down when he was trying to attack me on your platform so many months ago. So you don't come here and start making it like no, reply him. It's not we are responding to what I thought I was saying. And my own is that you have subjected that platform to Talakawas and Mekunus, which I'm saying instead of making it look like Yoruba people are Mekunu. And I don't like it, and I make it clear there. So making it look like because York was playing it and he said we are not happy what Aristocrat said. You are not making it look like Aristocrat was right.
Wọ́n ti twist ẹ̀, wọ́n ti twist ẹ̀ fún ni.
They are saying that Aristocrat was right, what he said. So don't come here and be playing pity game or pity party. I'm making it look like coming personal. You can do personal story. Doesn't care about me. I don't care. Ìwọ ló wọ́n lọ school. Thank you so much. Ìwọ ló come in English. Thank you so much. The other I was saying Twitter, Twitter, Twitter. We were trying to help this movement, and I was told.
But still, you don't reply that.
Like, reached out to me to create a Twitter account. We created an account, and we have the movement. You are even making mockery of your foolish sense that we created a Twitter account for this movement. That means you were not happy when we were doing the Twitter thing. Twitter thing was not my thing. It was a collective of this movement so that we can give the voice to another platform. So why you making it look like I'm talking about people should go to Twitter and you're crying over it? Do something else. You are depressed. Face your depression. I don't care about you. You don't. I don't care. You really see me talk about personal people. I don't come and talk about people here. I do my talking, dragging anything. I go, I see this comment section, I go and sleep. I go man on Sunni. I do analysis. That is my forte. Forte mi nìyẹn. Òyìnbó yẹn wọ́n ti pọ̀ jù. FOR Oil.
Kí ló ṣẹlẹ̀?
That's my forte analysis ni. Àyìnṣẹ́ ló pa mí. Òun ló jẹ mí lógún.
I feel they are cowards.
That's just it.
They are cowards.
We are not going to. We are not going to We always analyze it.
Music, they play music. Okay, hold on, hold on, hold on, hold on, Hold on, hold on, hold on.
We always pinpoint things.
This is what I was angry at, and I'm going to play it now.
That is why.
Listen, listen, guys.
Which one do you
This is your topic,
This is why I was angry.
Especially people of the Yoruba speaking language.
Latisneh's platform has been a platform where I would say it means for the talakawas, the mekunus.
You can't respond to this guy talking and you are there shouting, "Young Daddy." What, kilo, kilo, why you doing misplacement of priority? This guy has abused everybody on your platform, and I came out, I said, "This is wrong," for even calling you a traffic warden. I said, "This is wrong." I said, "We cannot take it. If you can't fight it, ẹ sọ fún àwa, àwa máa drag aristocrat. It is wrong." And the only thing I can get in that this thing is that ẹ fi wálẹ̀, yẹ ká drag your daddy. Wait a minute, for real? And you're going to go that line? So are you telling us that what aristocrat is saying, that even if they give you people fact, you cannot look at it? Are you saying that he's right? Are you saying that he's right? And all of nobody could even say that no, what aristocrat said is not acceptable. Nobody, no one voice. But it is your daddy. It is your daddy that you got your daddy sọ yẹn. What did your daddy say? Your daddy said that no, you have to come out and sue this guy. That this is libel and defamation. If you cannot do it, we can do it for you.
Daddy, your daddy, sorry for cutting you, okay? Your daddy, you allow these people to drag you into this shit. You allow them. What is all this? Èwo lẹ̀gbọ́n, ẹ̀gbọ́n òṣì, ẹ̀gbọ́n aláyé bàjẹ́. Your daddy, don't stop me o. Don't stop me o. Àbáyé ìlà tí fẹ́ bàjẹ́ ni. Tálákà máa ní platform.
Mummy Comfy, ọ̀rẹ́ mi.
Àbáyé láti fẹ́ bàjẹ́ ni. Wọ́n pé wọ́n ní láti wọ́n ní traffic order, wọ́n ní yellow fever. Let me come down to his level. Yálà tí wọ́n ní yellow fever ní ẹ́ kíkẹ́ nìdí tó fi pè ní yellow fever, because o máa ń náwó gbowó káàkiri ni, o máa ń gba owó, o máa ń drop, because you cannot even decode all those ambiguous words tí aristocrat tó ń lò fún ẹ. Àbọ̀ ṣeré ní láti kò ní yẹ yín, abẹ́ ṣeré ní láti ayé ẹ̀ máa bàjẹ́. In fact, I can, tó bá dìrọ̀lẹ́, mo lè má ṣe ti làgàtà yẹn mọ́, mo lè má ṣe ti làgàtà yẹn mọ́. Àbáyé láti fẹ́ bàjẹ́ ni, àbọ̀ ṣeré ní, àbí gbogbo yín fẹ́ abẹ́fẹ́ ẹfẹ́ já orí kú ni ní gbogbo ní platform yín yẹn, àtọ́lórí burúkú tó dàbí ọ̀pọ̀lọ́ expander. Àbólóṣì níyìn ni, ẹ̀gbọ́n òṣìwò nìyẹn. Àbí ọmọ bàbá fọ́jú, ẹ máa gbà mí kẹ́ ẹ, ayé yìí máa bàjẹ́. Ta ni aristocrat tó lórí burúkú yìí tẹ̀lé drag? Ẹ̀yin ò lè, you cannot call out aristocrat because aristocrat was talking based on what he knows about your platform. But how, I mean, how aristocrat described Lati's platform, exactly how it was. Bí platform Lati ṣe rí yẹn, that was the right description.
Ẹ bá jú ẹ star star star.
You cannot challenge, you cannot debunk it. You can't debunk it. So it is very difficult for you to challenge aristocrat. Aristocrat ò parọ́ náà, kò parọ́ náà. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́, olórí burúkú alóyún má bí, alóyún má bí, ọmọ onílé tí kò nílé, abẹ́fẹ́ ṣòfò, àbọ̀ ṣòfò ní orí ẹ̀ ti bàjẹ́, á ti ta. Ẹ wo bí wọ́n láti wo, àní mo sọ fún ẹ pé mo ti gbé gbágò lórí platform ẹ. Wo nǹkan tí mo sọ ẹ́ dà, èmi ni mò ń ṣe é láti, èmi ni ṣe é sẹ́ẹ̀, èmi mò ń ṣe é. Bó ṣe ń ganu, tó ṣe ń lanu, tó ṣe ń dẹnúlẹ̀ káàkiri, na me dey do you. Èmi lèmi máa ṣe é tí màá tún dúró, màá gbé àpótí, màá gbé òtítà jókòó tì ẹ́, màá ṣe é, màá ṣe é pa. Láti orí ẹ̀ ti bàjẹ́. Oh, you cannot challenge. Ẹ sọ fún pé you should not play, you should not play, you should not. Why? Why? Why are you guys shying away from Lati playing the record? Cassette tí aristocrat ṣe fún yín, you refuse to play it. Lati, you are a coward. Do you know the meaning of a coward?
Ṣé o mọ̀ túmọ̀ coward?
Wọn ò ní liver ni.
You are just an illiterate. You are an illiterate. No, sori illiteracy yín, I don't know. Mi mọ grade ẹ̀. Ẹ ti ṣe èrè. Abájọ mo sọ ẹ wo, please, young daddy, please, I this ẹ̀gbọ́n, I don't mean nǹkan tẹ́ ẹ fẹ́ máa gbọ́. Nǹkan tó fi rubbish yìí nìyẹn. That's why these guys are rubbishing you. These people are dead. Expander, ẹ wo nǹkan tó sọ la, nǹkan tó sọ lórí burúkú Yomi ò lè yẹ nǹkan tó sọ dà nìyẹn. Òun ló bá yé Yomi jẹ́. Expander ọ̀pọ̀ lọ́yìn, ojú kan lẹ máa ń rí tó máa ń jókòó sí, ojú kan ni kì í. Expander ò dìde rí. Especially expander àti ọmọ onílé, the same kinní ni ó máa ń jókòó ni. Ó máa ń jókòó ní àfi bí arọ àwọn méjèèjì yẹn.
Wọ́n pè yàn ní expander.
Àfi Expander yẹn ó dàbí arọ orí wheelchair. Bó ṣe rí nìyẹn.
Níbo ni
Àwọn ló bá yẹ Yomi jẹ́, àwọn ló, ta ló ń sọ̀rọ̀?
Mummy kan fẹ́ jẹ́
Àwọn ló bá yẹ Yomi jẹ́, àwọn ló bá yẹ kiri láti jẹ́. So ẹ ṣàjẹ́ńdákẹ́ náà.
Ó wọlé nígbà ní àárọ̀ yẹn yẹ.
Hold on, hold on.
Ẹ jọ̀ọ́, one minute.
Daddy York, Daddy York, please, can you play that aristocrat voice screen record, please, so everybody can listen to it.
Please. Kí General York kó bá play aristocrat submission yẹn, kí a fẹ́ record ẹ̀ káwa náà lọ ganu sí. And then if you have Karimos cry, please help us to post it. We need to ganu sí méjèèjì yẹn. General Comfy tó ń bú expander, wọ́n pè yẹn ní expander, ẹ mọ̀ pé ó ti expand pátápátá ni, ó ti pín, kò lè dìde nìyẹn. Èèyàn ti fẹ̀fẹ̀fẹ̀fẹ̀fẹ̀fẹ̀, kò lè fẹ̀ mọ́. Ẹ tún ní pé kò dìde lójú kan. Tó bá lè gbéra dìde lójú kan, tó máa pè ara ẹ̀ ní expander. Ó ti rí ẹni lẹ́nu lè para ẹ̀ náà. Ó ti fẹ̀fẹ̀fẹ̀, ó ti pín sórí ìjòkó. Ẹ̀dín ẹ̀sìpẹ̀ kò dìde, ṣẹ́ fẹ́ pa ni? Kò lè dìde náà. So ẹ jọ̀ọ́, ẹ fi expander sílẹ̀. Ẹ jẹ́ bá a ganu sí ọ̀rọ̀ aristocrat yẹn gẹ́gẹ́ ni mo fẹ́ record. Tí York Daddy bá lè bá a play ẹ̀, ká lè record, àbẹ́ tó bá ní lọ́wọ́ kó bá a post ẹ̀, ká lè lọ get ẹ̀ ń bẹ̀ àti ẹkùn Kàrímọ́. Somebody said that we need to ganu sí méjèèjì yẹn. So ẹ jọ̀ọ́, ìdí mo fi wá sókè nìyẹn. Ẹ má bínú pé mo interject in general conflict. Thank you very much.
Mo ń bọ̀ o. All right. Gbogbo ẹ̀ náà lèmi náà ní lọ́wọ́. Mo ní méjèèjì àti voice note ti kíná tí Aristo, gbogbo ẹ̀ ni mo ní, gbogbo ẹ̀ ni mo ní lọ́wọ́. Èmi ò ní ṣe ti Làgàtà lẹ́yìn o. So young dad, ẹ jẹ́ ká suspend ti Làgàtà yẹn. Ìyẹn ò, ìyẹn kọ́, kò tí ì sacrosanct lọ ní alẹ́ yìí. Ṣẹ́rí ti Lati sẹ́, because Lati ò sí, kò ṣe justice mọ́. I will continue to say it anywhere. Lati is no more for justice. Lati he has been counted, he is no longer in justice. He has been counted out of justice for Mohbad. He is no longer, he cannot be counted among the justice hosts. He is no longer for justice for Mohbad. So a máa èmi máa mo máa ganu sí òun, òun lèmi máa ganu sí nírọ̀lẹ́ yìí, òun ni mo máa ganu sí. Ṣe stand Láti, you are a coward sẹ́, coward ni ẹ́, you are a coward. Lórí burúkú, wọ́n pè ẹ́ ní yellow fever, yellow fever, ò mọ̀ túmọ̀ yellow fever. So ẹ wò ó, tó bá dìrọ̀lẹ́, ṣe má bínú. Thank you.
York Daddy, ìgbà tó ń bú ọ̀rẹ́ mi, York Daddy wá fi style kúrò lórí seat. This is not fair o. Ọlọ́run wà.
Your Daddy, where are you, please?
Mr. Comfy ti kúrò. Bí ẹ bẹ́ẹ̀ ẹ suspend Lagata, ẹ suspend Lagata ò ní wá, is another coward. Bẹ́ẹ̀ pé ò ní wá.
Your where are you? Are you sleeping? Are you eating? Or what are you doing? Are you taking material?
Ẹ jẹ́ bá mi sọ òyìnbó yẹn kó má pè mí lẹ́nu o. Bàbá Isha, philosophical question tí.
I read that one.
Ẹ jọ ṣe bá mi pronounce òyìnbó yẹn, philosophical.
No, philosophical. I don't know what philosophy about what she was trying to say.
Àwọn tí ò tẹ̀lé ṣe gbẹ́wò.
Well,
Kí lorúkọ ẹ̀? King Boss ọ́fíìsì tiẹ̀ jẹ́ ọkọ.
It makes me laugh. Mama GB, it made me laugh. People say we should focus on what killed Mohbad or what killed Kiniko Kinikon. That what we do here. We are stating it clearly here. We were told that Wunmi fẹ́ japa. And they did one online petition. We were told. And they told us, Ẹ SAN Shitu. Money, no. This is not a SAN Shittu matter. This is what an individual can write. And we swung into action. In less than 2 hours, we were told, we brought out our own online petition against CY, the critical thinkers. We did it. Honorable Daddy told us that he sent to that platform and they ignored it. But some people will not come on that platform today and say we should focus on what killed Mohbad. When the focus on that online petition was that those around Mohbad before he died should not be allowed to leave the country. Adura, CY, and also Mama Mohbad. We did it. You guys ignored it. And you are coming out to be saying, let's focus and let's talk about justice. When all we do here is to analyze and focus on those in the house. And thank God, Baba Mohbad said, no, the nurse and Spending should not be the only people that should be prosecuted. In fact, ẹ ti jump the gun. And what did we do? And when I say we, I'm talking about SAN Shittu representing Baba Mohbad and Mohbad. And he said, no, we are going to High Court to challenge the DPP advice. What did you guys do on your platform about that? Some people say Baba does not have a locus standi to sue the Lagos State government, the Attorney General of Lagos State, on that matter. When we were analyzing it, that he has the right, you guys were not talking about it. You were talking about someone tó gbé nǹkan dání. When we are saying those in the house should be properly scrutinized, you were focusing on something else. So you can't be doing a turnaround when Aristocrat was saying what he was saying. Aristocrat can't come to a platform like this and say we don't analyze. He can't say it. He dare not say it. He can't say I don't analyze. He can't say York does not analyze. He can't say we do not analyze on our platform. He can't say it because when we go to challenge you, and we're going to bring a lot of video evidences, a lot of things that we've done. We will go back to the Twitter that the other lady was saying. We will go back to Twitter and bring out all the live sessions we've done on Twitter. Kudos to people that always come on Twitter. My co-host, Fisayo Oluwatosin. Kudos to you guys. We always go there to analyze. In fact, after we finish the live, we send to Benjamin Hundeyin. We send to Prince Ade, Prince Muyiwa, the first PRO in Abuja, Omanri. So don't come here and make it look like we are doing. Look, we are doing it for Mohbad. We are focused. We have been focused from the beginning. We've not changed. We've not focused on those in the house. We've not focused on the DNA must be done. Before forensic, we are focused on it. So you can't come here and change the narrative because of what Aristocrat said. We are fully focused. You can't say Olade said something 2 years ago and he changed his mouth. Èmi kọ́ ò lè gbé jáde sẹ́. We focus on what we will do, what we believed in on J4M. We are still believing in it. We will never say, eh, Obama kan tó pa ọmọ ẹ̀, kò fẹ́ sọ̀rọ̀ ni. We are not part of that nonsense. I personally have never dragged him from day one, even on the 13th of September, when the decay was dragging him, I know something was wrong. So we've not changed. So don't come and make it look like we came from nowhere and we started talking about G4M.
Sorry, sorry.
We know everything.
Olaide,
Please. Thank you.
I've been sorry. What did I miss? I went to the kitchen because I remember that I've been fasting since morning, so I needed to break. So kí ni mo miss? Ṣé everything ṣá wà in order?
Ẹ jẹ́ kí Ọláìdé continue. Ọláìdé ń sọ kankan ni. Let him continue, please.
Okay, Mr. Olaide, San Olaide.
Hope everything is fine. Hope pé wọn ṣáà sọ̀rọ̀ sí anybody.
Daddy, I have to
Everything is fine. Tó bá dẹ̀ sọ̀rọ̀ sí tó fara gbá.
Mo fẹ́ sọ òtítọ́ àti òdodo ń bíbà, ẹ jẹ́ ká sọ òtítọ́ àti òdodo ń gbà mí. Ọ̀rọ̀ tí aristocrat
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ṣé àkíńsọ̀ títọ́ àdòdó
Ẹ jẹ́ ń balẹ̀ náà, ẹ jẹ́ ń balẹ̀.
Ẹ fẹ́ sọ òtítọ́ àti
Ọ̀rọ̀ yẹn pọ̀ tó, ẹ ní sùúrù, ọ̀rọ̀ yẹn pọ̀ tó tọ́. Mo dẹ̀ láti bí Mr. Aisha ṣe fẹ́ gbìjà. Ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù, yẹn ní ara ṣe ń kan wọ́n à. Ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù. Àjẹ́ ká wò náà, ká wò ọ̀rọ̀ yẹn.
Ẹbí nǹkan tá a gbọ́ nìyẹn táwa ṣe jáde.
Ẹ wá tún wọn, ẹ rí pé wọ́n ń gbọ̀n ní gbogbo.
No, Mommy G-Babe, let me tell you this. If you listen to my summation this morning, I was angry. Why tí aristocrat máa ṣe bí eléyìí? But to my greatest surprise, I'm now wondering that pé kí ló dé tán ṣe dárúkọ aristocrat, ó ṣe wá jẹ́ rí nǹkan tí York sọ náà bẹ̀ sí twist to manipulate.
Àwọn gangan ni wọ́n hate Láti, àwọn náà hate Láti.
Náà ni mo sọ pé Wọ́n gbọ́ gbogbo àlàtí gan, gbogbo wọn ti gbọ́, ó dùn wọ́n, ẹ rí pé gbogbo ọ̀rọ̀ tó sọ.
Láti.
No, ṣé nǹkan tí kinní sọ àbí my analysis?
Not you, aristocrat ni mo sọ pé ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù. So ìyẹn ló dùn wọ́n, wá fẹ́ kọra, ìkọra ló bá dé náà ṣe wá mú kọra wá sí ibi báyìí tí mò ń try láti sọ nìyẹn.
No, because you are the one that are doing the analysis on it, so they don't like it. They don't want it to go far. So for you to, and you have a big platform, so you already exposed.
My twinny ṣé yóò gbọ́ ohun wọn tó ṣe ń gbọ̀n gbogbo wọn? Àkíní yẹn
But my own problem is that why were they now mentioning York, York, York? Ṣé mi mú lọ aristocrat tó sọ̀rọ̀? Ẹni ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jọ̀ọ́.
Ẹ wọn lè fèsì aristocrat ẹni àrílà lẹ́ẹ̀dì wọn.
Mo fẹ́ ṣe kíní kan. Nǹkan tèmi gbọ́ tára bí amọ́ fi ta mí lélẹ̀. Ara bí amọ́ ló ta mí náà. Tí màá ipa ara bí amọ́ ló ta mí ni, ṣé màá jáde ni? Ara bí amọ́ ló ta mí pé báyìí náà máa sọ.
I'm not gonna. Who is Latisne?
Ara bí amọ́ tó ta mí lélẹ̀.
Latisne platform has been a rallying point for all and sundry, especially people of the Yoruba speaking language.
Can you stop it? Can you stop it?
Latisne's platform has been a
Can you stop it? All and sundry, gbogbo èrò. Ó wá fi Yorùbá tẹ̀lé. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo ọ̀rọ̀ burúkú. All and sundry. Ó ní platform yẹn, platform gbogbo èrò ni. Ṣé ẹ rí pé gbogbo wa náà ló ń bá wí? Ó wá gbé Yorùbá wọlé. Insult yẹn ti pọ̀ jù náà.
Nǹkan tèmi rí nìyẹn.
Tálákà wá sàmẹ̀kúnnù. Ẹ wá reply pẹ̀lú philosophical. Èló làkàrà? Wọ́n ní arọmọ́lé. Sójọra wọn ni. Play síwájú. Ara ń ta mí níbi tí mo wà
I might play, sir. No, don't play Daddy Shark. Please don't talk Honorable York. Please, please, ladies and gentlemen, if Omo Pikin, if they want to teach Pikin how to pronounce words, they will start with the small, small ones now. Eh? To pronounce York is easy. York. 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 To pronounce aristocrat is far. Ó pọ̀ gan. Aristotle, stop, stop. Ire ire mo wà lọ́fíìsì.
Fẹ̀yìn fẹ̀yìn, arábíàmọ́ ló ta yọ́ọ̀kì.
Ara bí amọ́ ló ta.
Ara bí amọ́ ni.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ tún gbọ́ díẹ̀.
Platform where I will say it means for the Talakawas, the Mekunus, the Gbogbo Ero to come and vent, say things from their own view, whether true or right, whether with fact or without fact.
Ara bí amọ́ ló ta. Nǹkan tí mi gbọ́ lélẹ̀, nǹkan tí mi gbọ́ lélẹ̀, ẹjẹ ń tún sèkó àwọn tó sọ pé kinní kan Yorùbá, ẹjẹ ń tún nǹkan tí mi gbọ́ lélẹ̀ tí mi fi bínú mẹ́rin. Nǹkan tí mi gbọ́ tí mi fi bínú lélẹ̀ pé why will this guy go this wrong, man? Nǹkan tí mi gbọ́ nìyẹn náà.
Tí mi dẹ̀ fi bínú, tí mi dẹ̀ ètèkó nìyẹn, tí mi dẹ̀ fi bínú.
And somebody is saying York, York. Ah, you,
Honorable York Daddy, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní one minute.
Okay, mo ń lọ sí kitchen, ẹ jẹ́ kí everything wà okay. Mo ń lọ sí
Ẹ má tí lọ ẹjọ́, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá náà, ẹ wá, ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ, torí ẹlẹ́gbọ̀n yín ni. You see what I would have expected him to do this afternoon. Good afternoon, everyone. I would have expected him to use that critical analysis of aristocrats to rebuild this platform. Not coming out here to attack Honorable Young Daddy or his family.
Whatever Aristocrat must have said, he said from the place of love. Mi ò sí nínú Aristocrat, omi dẹ̀ sínú ọpọlọ ẹ̀. But ṣé ní gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn, he wanted that platform to have a rethink, reflect and rebuild. Unfortunately, because that platform is known for fracas, they decided to turn it the other way around and now begin to attack the messenger rather than deal with the message itself. The message is great, it correct message, great analysis. Oh, àti risk assessment o, àti whatever assessment o, he took a holistic assessment of that platform and he said what he said. I would have expected him one more time, go back to Aristocrat. Tí ò bá understand, he would have said, "Ah, ẹ̀gbọ́n ẹ wá, àbábúrò mi wá, wá fọ́ gbogbo òyìnbó yìí kó wá fọ́ sí wẹ́wẹ́." That is what he would have done. If it was me, honestly speaking, I will embrace that man and allow him give in total of what he meant, because òyìṣẹ́ mo kó òyìnbó agbóyìnbó jura wa lọ. And you know when they keep saying about àwọn èèyàn sọ òyìnbó, wọ́n sọ òyìnbó, wọ́n sọ ẹjọ́, ṣé èèyàn ló ní kẹ́ ẹ má lọ school ni? Àbí èèyàn ló ní kẹ́ ẹ má kàwé? And if you do not have the opportunity to get into education, you are now old. Nomadic education wà now, school alẹ́ wà now, school ọ̀sán wà now. You should have done it. And if you can't do it, if you haven't done it, just celebrate people who have the opportunity. Ẹ jọ̀ọ́, mi ò báyọ̀ jà, mi ò dẹ̀ dárúkọ anybody o, but excuse me, Honourable York Daddy ò kì í ṣẹran yín. Ẹ jọ̀ọ́, ẹ lọ tutọ́ ìdànù. It's a no-go area. Thank you, gentlemen and ladies. Have a lovely day.
Thank you very much. Let me say this.
Before you say it, Yeye has dropped another one, a nomadic education. It's not only my one ever.
Na wow. Mọ̀ pé mo gbóyìnbó, kò mọ̀ pé mo gbóyìnbó, ó fòyìnbó kọ lẹ́tà sáyà mi, tó bá tún kọ ọrú ẹ̀ wà á jẹ̀bi. Ó ti wá dójú ẹ̀ báyìí. Ah, ah, philosophical nígbà tí wọ́n ti sọ gbogbo platform di Kano Street, tálákà wá sàmì konos, ẹ wá philosophical. Hey.
You see those people that are behind them, that they are the one that will start exposing them.
Good morning, sir. Your daddy.
Mọ́mí, ẹni sùúrù, ẹni sùúrù mà, mọ́mí, ẹni sùúrù.
Let us allow things to play its course. Do you understand? That's what Latisna is saying. We all know the fact. We all know. It has been said. The people that shielded that, that brought her, they are the one that came out and announced, exposed her. So let's see what they are going to do. Let's see how they are going to repair the what now? What let's see how they're going to repair what they have destroyed. Or the damage that they have done. Let's see how they are going to repair the damage that they have done. So let's watch. Please. You understand what I'm saying? Please. Just let it.
Okay, that's all. Thank you.
Philosophical Daddy Shark. You can talk, sir. Philosophical Daddy Shark.
Philosophical.
I will be back. I will be back. I'm going off now. Sorry.
You can go ahead, ma.
Thank you, ma. Good morning, sirs. Good morning, mass, everybody on the panel. Thank you, our beautiful, handsome host. We really appreciate all you do, sir. God bless you, sir. Anyway, the reason why, sorry, my voice is kind of, I'm tired. So the reason why I make a request is because your daddy said, "Oh, Rabia Molotami," for aristocrats to have said such to Lati and all his people on that platform. My dearest brother, ẹ má jẹ́ kára abiyamọ kankan kó ta yín. Ẹ jẹ́ ká yẹ ara abiyamọ yín, ẹ jẹ́ kó ta yín sínú ilé yín sáwọn ọmọ yín. Lati ò what ẹni tí ẹ máa ti torí ẹ̀ ẹ máa bínú sẹ́lòmíì, because you tried your best. Everybody knows that. As a matter of fact, everybody wa pátápátá A kúrò ní platform láti la try fún yí pé no, èèyàn gidi ni, à ń pè ní daddy wa, à ń pè lẹ́gbọ̀n wa, à ń pè lólórí ẹbí, olórí ẹbí àwọn ẹran àbí ti wèrè. Ó wá olórí ẹbí ẹ̀ kó wá lọ sí ìlú ẹ̀. And according to bá a ṣe gbọ́, ọmọ àlè ni. Wọ́n dẹ̀ sọ pé ilé tí ọmọ àlè tí ò báyìí tí dàgbà ló máa ń tòrò. Ọmọ àlè yẹn bá ti dàgbà tán báyìí, ó máa máa ṣe játijàti ni. Láti kò ní bàbá, torí kò rí bàbá, kò rí bàbá rẹ̀ tó. Láti àti bàbá ẹ̀, wọ́n deserve káwọn náà lọ ṣe DNA, because bá a ṣe gbọ́ story Láti, wọ́n sọ pé Láti ìyá ẹ̀ yànjú bí Wùnmí bó ṣe yànjú kiri àdúgbò. Nǹkan tó fi mú bàbá ẹ̀ tí ò gbóyún ẹ̀ nìyẹn. Ọmọ àlè ni Láti. So whatever nǹkan tí aristocrat bá sọ sí, so be it. Ẹ má jà fún wọn, má jà fún. Wọ́n bá máa gbé láti kí wọ́n gún wẹ́lẹ́wẹ́lẹ́, kó ṣá wẹ́lẹ́wẹ́lẹ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ó mú bàbá oníbàbà, ó mú tó sọ di nothing. Ẹ fi Láti lẹ̀. Nǹkan pé nǹkan tó bá wọn anybody, òun ni kí wọ́n sọ sí. Ṣé kò ń ṣe literate platform ni? Ṣé Láti ò gbàbọ̀dé ni? Láti is a snitch. Lati is a green snake under the green grass. Lati máa ma finú bá yín jà, ó dẹ̀ máa ma rẹ́rìn sí yín. Was this not the same Lati that caused all these problems? We can give dates, time, and date, months that Lati has started all this rubbish, all these shenanigans. Lati is ẹ káàbọ̀. This is my first time on your platform. Ẹ jẹ́ kí n wí tẹnu mi. Torí báwọn náà ṣe ń sọ nìyẹn. Lati is the genesis of the problem we have in J4M today. So if Aristocrat called him an illiterate, if Aristocrat called him a wreck, if Aristocrat called him a poor, the guy is right on in all levels. Even though I don't know Aristocrat mo rí yẹn náà, but let's call a spade a spade. Lati is definition of evil. So kí la bí ara mọ tó ń ta wá? Bí alábíàmọ tí kò ta wá ní pé gbogbo nǹkan tó ń ṣe fún bàbá ẹ̀dẹ̀ ń sọ fún. I know when you will go to his platform and tell him, "Ah, ẹ̀gbọ́n mi kò má rí báyìí." I know when Mommy Yeti will say, "Hey." I know when my sister Comfy will say, "Hey, Lati." I know as much as you people did not want him or either his platform to fall. I know when the same Lati disgraced Gracie, and that was the day Lati was paid as well. That was the day Lati was paid. Wọ́n bá bí yàrá ìyá ẹ̀dá nù kòtò, ó sọ pé òun ò gbowó. So anything tí wọ́n bá fi ojú Lati rí, don't fight for him. Don't wo ẹ máa fi ṣe yẹ̀yẹ́ ni, ẹ máa fi ṣe yẹ̀yẹ́ because nǹkan tó ń ṣe fún bàbá Mohbad nìyẹn. Then why do we have to have pity on such a person? Àtolórí burúkú ọmọ tó pèrè ọmọ má ṣàǹfààní, ọmọ òfò yẹn tó pèrè ní big boss, ọmọ òṣì tó jẹ́ yí pé ó pa ìyá ọ̀rẹ́ níbi chọ́chọ́chọ́, obìnrin kó máa ṣe ṣọ́ṣọ́ṣọ́ kiri.
Bọ́mọ lọ ṣe DNA ọmọ ẹ̀, ìwọ gbẹ ó gbẹ sọ́dọ̀ ìyá, ikú yẹn ló pàyà ọ̀rẹ́ ẹ̀, and you have that effrontery, you have the guts to come and say it online. Olóko èèyàn lọ́rùn, and you say and talk about it. Wọ́n ṣáà lè sọ yí pé ẹ mọ̀rọ̀ sọ. So whatever tí wọ́n bá fojú ní ojú láti rí, wọ́n fojú láti gbolẹ̀, I don't care, kò kàn wá fọbẹ́ ládì. Ẹ má sọ pé pt ẹ̀ mọ York Daddy, ẹ jẹ́ kí wọ́n ṣe síá 25 fún àti wèrè làgàtà yẹn everywhere làgàtà. Kí ni problem yín? Ẹ aláwọ̀ justice, justice ni gbogbo yín náà wá, but you are for something else. Ẹ wà níbí báyìí, ẹ ń ba nǹkan jẹ́. Gbogbo wa dẹ̀ ti gbàgbé pa bímọ. Tó o bá ṣe eré, wàá bá ń bẹ̀. Bó o bá ṣe eré, wàá bá ń bẹ̀. Wọ́n máa kọ́ nípa everybody. Wọ́n máa kọ́, ó ti wà nínú record nílé ayé yìí àti lọ́run. Nǹkan tí York Daddy ṣe nínú J4M, ó wà nínú record nílé ayé yìí àti lọ́run. Nǹkan tí Gúrẹ́sì ish, Mummy Gbeb, Mummy Yeti, my dear brother, Brother Bayo, including me and every commenters, including Mommy Bosunbola, everybody. Gbogbo wa pátá máa kéré nǹkan tá a ṣe nínú J4M yìí. Ilé ayé yìí dẹ̀ láti máa jèrè ẹ̀ tó dípa lọ bí èyí tó kù lọ́run. Then why? Èèyàn kan lọ ní kẹ́ ẹ bá tó bá record ara ẹ jẹ́ ni láti tó jẹ́ yí pé ibi tí ibi bá wà, ibẹ̀ ni wọ́n ti ń jẹ. Ìwọ́n sọ pé ẹ fẹ́ fractalize ẹ̀, bàbá yín fractalize ẹ̀. If you all like it or not, if you all believe it or not, Mohbad ó máa gba justice. Bá Mohbad ó máa gba justice, and it shall be with peace. And every evil doers, bóyá ẹ̀yìn yín ló máa ṣe ni o, bóyá ojú yín ni o, but ẹ máa gbúròó gbọ́ yí pé Joseph Olúwabámiwá Lọ́ba, he played his part as a father on that son, on every child that man has in his life. And even when Wunmi killed his child, he still play a fatherly role. Láti ìwọ jáde síta, if you have ever played a fatherly role on any of your child, if not because we all came abroad where education is free, ni wọ́n láti ṣe lè sọ pé òun lọ mú ọmọ ní school. But Joseph Olúwabámiwò Alọ́ba, he single-handedly, without no woman, without no mother, without no father, I mean the dramas of Olúwa, by himself, a carpenter, a carpenter, a man that has nothing, a man without educational background, single-handedly trained his child. And single-handedly, when his son was killed by Wunmi Cynthia Sekinat Adebanjo, he is standing firm. Even if I am not educated, that doesn't mean I'm a fool. Isn't that it? Has he not said it all? Gbogbo ẹ̀yin tẹ́ wá ń embarrass bàbá yẹn, tẹ́ ń disgrace ẹ̀, tẹ́ ń sọ pé lásìí ọmú ẹ, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ ti gbàgbé yí pé tó bá kàn yín, tẹ́ ẹ bá sun ẹkún, ẹ̀ ní rí ẹ nínú omi ojú yín. Nítorí pé we shall give back to you the way you did to others. Ìwọ̀n tẹ́ fi wọ́n fún bàbá yẹn la máa fi wọ́n fún yín. Ọlọ́run ò ní jẹ́ kí àwa tá a truly a dúró fún bàbá yẹn, Ọlọ́run ò ní jẹ́ ká mọ bójì ọmọ, a ò ní fojú sunkún ọmọ lórúkọ Jésù. Tí àwọn ọmọ wa tó bá pe ẹnìkan, a nation will rise for them in the mighty name of Jesus. For we o, we that stand with Baba Joseph ni o, I'm not talking of those That are tó ti backslide, tí wọ́n ti gún bàbá yẹn ní ọ̀bẹ, tí wọ́n ti gún ládìí ẹ̀gún, tí wọ́n ti ṣe oríṣiríṣi nǹkan fún, tí wọ́n ti gún ní ẹ̀gbẹ́. Mi ò sọ àwọn yẹn o, bọ̀ mo ń sọ àwa tá a dúró, tá a sì ń dúró, àti host ni o, àti commenters ni o, àti panelist ni o, àwọn tá a mọ̀ rárá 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 tó wà ní àti ẹ̀mọ̀ wọn, tó jẹ́ pé they do their thing behind the closed door, láàárín àwọn àti Ọlọ́run wọn. Lórúkọ Jésù, a ò ní fojú sunkún ọmọ. Àwọn ọmọ wa ò ní kú, wọ́n wá gbogbo wọn wá jáde, wọ́n máa gbé lórí ilẹ̀ ayé. They will fulfil their promise in the land of the living. The destiny that God has given unto them, they will use it. They will be the one to use it. Àwọn ọmọ wa, wọ́n máa ṣoríire láyé. They will become a president of every nation our children might be, in the mighty name of Jesus. They will be a governor. They will be a senate in any state. And above all, Christ. Above all, Christ will be. Ọlọ́run làwa ń pè, Ọlọ́run máa jẹ́ tiwa. Àwa gan fúnra ara wa, a máa jẹ́wọ́ yí pé Ọlọ́run ló ń bá wa gbé. And so shall it be unto us too. Lórúkọ Jésù, Ọlọ́run á dẹ̀ fi mọ fún bàbá yẹn, kò ní fojú sunkún ọmọ mọ́. Justice yẹn, we will get it. That man will be alive and he will. Thank you, everybody. I really appreciate. I am a call came in, but thank you so much. Thank you for having me. I'm sorry if I have said anything wrong. And I did not say anything wrong. I'm being truthful.
You've not said anything wrong, ma. God bless you so much, ma.
Yes, sir.
God bless you, ma.
Yes, sir, my daddy. Thank you, sir. Thank you For all you do, bro Bayo.
Honorable Minister.
I appreciate you, sir. Yes, sir. Yes, sir.
Ma, God bless you, ma. Sir,
Honorable Minister, I beg, before the next person talk, make I quickly play this one for a platform. Me, I did not mention any platform. Maybe they can help us.
Philosophical ish.
I'm coming. Mommy DJ. Yeah, oh yeah, oh yeah.
Thing happening. Looking at it as a Nigerian, what's your
They are playing it for a platform. Maybe they can help us out.
Let me say prestissimo, that is as quickly as possible, that the political crinkun krakum, or if you like, the political higihaga that has enveloped the politics of River State for a period of time now, has all the trappings of an odoriferous saga. Kum gaga gaga. And I am maniacally bewildered that this flashpoint is of no serious concern to the Commander-in-Chief of the Federal Republic of Nigeria. This is because all the flashpoints of war that has snowballed and transmogrified into bringing about a calamitous end for Nigeria always had their terminus a quo, their source of origin, that is, either in one state or in one region. For me, as far as I am concerned, I can see the ship of the Nigerian state hovering around the political Bermuda Triangle. And if we do not take very urgent and responsible steps to meander the interstices of eschewable cataracts, landmines, waterfronts, icebergs, and oxbow lakes, the ship of the Nigerian state just now has all the capacities and possibilities of birthing in a disastrous and pestilential aqua of a terminus a quo. Let me say that my critical history and historiography Of the study of the war of attrition and belligerency in Rivers State. It not commenced with the Obio/Akpor political tendency. It commenced, strictly speaking, with the suspicion by some power centers that Governor Rotimi Amaechi nurses an ambition for the vice presidency of this country.
So are you saying this, all of this is happening because of the 2015 election?
Oh, this is very crystal clear, like the biblical teke teke mene you fasten. It's audible to the deaf and visible to the blind. And in any case, no less a political personage than the President of the Federal Republic of Nigeria, President Jonathan, has been heard to have confirmed that.
How?
That he said so, we read that in the papers that 2015 is the first origo of this crisis, is the first origo of the political tension in the country, and he urged.
Make I no bore una. If Aristocrat own is difficult to interpret, maybe they can help us with interpretation of this one. Mr. Bayo, over to you.
Well, Mr. Bayo. Bami, I think is that senator for Edo State, Patrick something.
Yeah, that is the senator. Good morning, good evening, everybody. I've been listening on the 870. Good evening, man. Àjọ wà lánàá ni host dá wa sí
Lagoon.
Inconclusive. Sir Guresi, good morning, sir. Good afternoon, sir. Barrister Oluwatosin, Mommy Bosubola, Mommy Jibe, good afternoon, ma. Ẹ kú iṣẹ́ o, God bless you, ma. All the commenters, God bless you. God bless you. God bless every one of us. You see, in fact, it was the issue of Lagata that your daddy said he was going to discuss. But I think it is shocking and it is embarrassing, staggering that this platform, your daddy, I mean, your daddy was making it like he's taking like a burden on himself that, ah, no, because when we heard the audio of Aristocrats, you understand, most of us look at it like, ah, this is an audio he said in the public place. Team Wumi, Team MFM, everybody was listening to that audio, was listening on that live. And I'm sure 80 to 90% of the people to support, to pull your daddy láàárọ̀ yìí, they were on that live too. But that 7 minutes 25 seconds video, they could not cut it and send it to him. And as at yesterday, Aduke Okin also did the same thing. Owó olóyìnbó, ó lọ Yorùbá ni. He was cursing, she was cursing at yesterday. In a 2-3 minute video of Aduke Okin, ó bú Láti, ó gbé ṣépè lánàá, ó sọ ní Yorùbá, ó tún lè mi Aduke Okin mo sọ bẹ́ẹ̀. These people did not cut the 2 minute video or send it sí. Okay, tí ó bá lè sọ òyìnbó, ṣé kò tún lè gbọ́ Yorùbá ni? You neglect all of these things. You are attacking an individual that said that, ah, no, this is too much on a platform that is supporting justice for Mohbad. He said that, no, we cannot take it. Lóòótọ́, we make jest of it, fine. But the fact remains that those words are not good to justify that platform, no matter what. Abanja Bitika Kuko. But you can imagine, kid, that girl, don't sọ pé let us drag him. What do you have? Who are you? Ìgbà wo ló dé sí justice for Mohbad that you be on a platform of a 55-year-old man? That is over 50 years old. He's on the platform. Ó sọ fún láti ó fẹ́ drag your daddy. Ìyá ẹ, when did you start justice? Tí ìwọ sọ fún mi láti ẹ ká drag wọn, ẹ ká fàájà fún wọn, fàájà fún ta ni? You want to fractalize it. The audio that you heard yourself, that even you, ó sọ ìbò tì, wọ́n bú ẹni talikamania, ó ò lè sọ̀rọ̀, wọ́n bú ìyá ẹ̀, onítọ̀ bá ti bú bàbá ẹ̀ ò ní sọ̀rọ̀, wọ́n bú ìyá, wọ́n bú bàbá ẹ̀ nínú audio. They categorize your platform as nothing, and at the end of the day, you justify that classification. So Aristocrat was right all along. Why Tashiwabo Aristocrat? Why did we stand up for the platform? Why are we mad about what Aristocrat said? At the end of the day, they justified everything Aristocrat have said. Èèyàn sọ fún pé Takamania ni you are Yorùbá, just for the fact pé ẹ tún ra òyìnbó mọ́ kíní, ẹ tún ra fake mọ́.
Ó tún kó àwọn òyìnbó lóyìnbó tó tẹ̀ rà, ó tún kó wọn mọ́ kiri pé talakanias ni. You do not recognize, even when the fact is given to you, you cannot recognize it. A fact was given to you yesterday about what Aristocrat has said. Even when it is clear your sight, you still neglect all of that because of bitterness. Abosi and Mr. Lati sat down there. They say, I don't even understand. Etele bá ti sọ̀rọ̀, eléyà ní kò play, eléyà ní kò máa play. You cannot make a decision for yourself. Your involvement in Justice for Mohbad, let me tell you one secret today, na your daddy. The little you know in Justice for Mohbad, na your daddy make you know am. Pé wọ́n pè sórí call Yomi, wọ́n pè sórí call fún Yomi, òun wà Yomi.
Mr. Bayo, Mr. Bayo, Mr. Bayo, of course, take it easy. Just stay calm. You can go ahead.
He say, I don't understand. I was just mad. Ìgbà tí Abe Billions tó ń play gbogbo nǹkan tó ń sọ bẹ́ẹ̀, you cannot even hold your platform down for a minute. You cannot, you couldn't. You are playing an audio. Tí àwọn kan ti analyse nǹkan tí wọ́n ń sọ, tí wọ́n ń sọ, and tí wọ́n ń sọ pé this is your platform. Èèyàn ló sọ. Àwa kan reiterate ẹ ni. We are saying it, we are saying aristocrat, this English is too much. At the end of the day, it became too much. They are saying that you don't recognize, you are not analytical platform. You don't analyze. You audio tó sọ lóyìnbó, táwa tún sí Yorùbá, ẹ tún analyze it. It is a shame on that platform, and I'm not sorry to say that. Àdùkẹ́ kì í sìn, ṣé ká tún play Àdùkẹ́ kì í náà ni? Yorùbá ni ẹ fi bú yín. Yorùbá ló fi bú, ṣé ká tún play yẹn sìn? Ká tún bẹ̀rẹ̀ sí káriwo sókè. All of those videos, you don't see it. Pẹ̀lú bá ṣe máa ń rìn kiri tó, tí ẹ̀ nílé tẹ̀ ní kò tẹ̀ ṣe. Pẹ̀lú bá ṣe máa ń rìn kiri tó, irú fídíò bẹ́ẹ̀ ní gbé fúlàtì. Tí yọ̀dà àdó fẹ́ gbé fúlàtì. Àwọn tí wọn mọ bí justice ṣe bẹ̀rẹ̀ tó yẹ pé tí gbogbo ọ̀rọ̀ bá ń sọ̀rọ̀, tó bá máa bẹ̀rẹ̀ sí mú date tí wọn wọ́n máa mú nǹkan tí àwọn ọ̀nà tí àwọn tí wọn já mọ́ nǹkan kan. Haruna oníkùdẹ̀ndẹ̀, ìwọ tó yẹ pé torí Gùrẹ́sì ló ṣe wá sí Justice for Mohbad, Gùrẹ́sì must go. Kò ṣe ilẹ̀ ló wá ń polówó lórí kiri tẹ́lẹ̀ ni. Kò ṣe ọmọ onílẹ̀ ló, kò ṣe kí kò ṣe ilẹ̀ ló wá ń polówó tẹ́lẹ̀ ni. Wọ́n gbélẹ̀ fún ẹ kó máa bá wọn tà. Kò ṣe kó tó wá polówó tẹ́lẹ̀ ni ẹ kó tó ní kó yẹnu sí justice. Ah, ó ní pé nígbà tí wọ́n gbé sí owó tó gbà fún oògùn, wọ́n ní kó lọ bá wọn ṣe oògùn kó máa gbé èpè àbóríjèpè, wọ́n ní kó lọ ṣoògùn onáwó jẹ. Nígbà tí wọ́n sọ, wọ́n gbé receipt jáde, ṣé kò ní kó analyze ẹ? Wọ́n ṣépè fún sister ẹ̀ bí tó ti gbé ṣépè, wọ́n ní pé kí ìwọ gbowó kó lọ ṣe oògùn, kó ìpè máa pa sórí elépè. Ọlọ́ba wa ṣe olówó jẹ, èpò pa sórí elépè, orí yín èpè ń dàlè. Nígbà tí wọ́n display receipt tó ṣe sanwó fún ẹ, ó rí yẹn o, àbí dàkọ́ mo ti lórúkọ ẹ ní Haruna. All those videos you don't see to analyze. It is the one this platform is analyzing. Every positive things tí just platform bá ṣe, you don't see it. We are analyzing what Aristocrat has said. It's a slap on you, it's a slap on us. Tó bá mọ̀, tẹ́kù torí bá ti dà torí ò pé. Whatever Aristocrat has said is a slap on every one of us as a Yoruba person. Wọ́n lè sọ òyìnbó, ẹ̀ lè sọ òyìnbó náà. Wọ́n ní ẹ̀ kí analyze, ẹ̀ lè analyze náà. Wọ́n ní traffic warder ní ẹ̀wọ̀ ṣe ṣe. Ẹ̀wọ̀ bẹ́ ṣe ṣe bí wọléwọlé. Ẹ̀wọ̀ ṣe ṣe bí traffic warder, yellow uniform. Hey, at the end of the day, Aristocrat was right. And Aristocrat, you must do more. Aristocrat, you must do more. Give us more. What is Latis platform? Who is Latis platform? You must definitely, you must define them more. We need more. Ṣe lórí yóò pé ní audio tó wà nílẹ̀, it is clear, it is clear to everybody to listen to. Ẹ lè analyze ẹ, ẹ lè define, ẹ lè defend. Even the English tẹ́ tó ń sọ, ẹ tó lè fi defend the platform yìí. Àwọn ni a máa drag ẹni, a máa gbé ṣépè ni, a máa fàájà ni, a máa ṣe kíní kan ni, a máa ṣe kíní kan ni. Bryce Olaide is analyzing using English words, analyzing, putting things right. Ẹ torí pé ó ti kàwé díẹ̀ kan, torí pé ó ti kàwé díẹ̀ díẹ̀, ìwé díẹ̀ wà yóò kà, ìwé díẹ̀ wà yóò kà díẹ̀. Tó yìí sọ, èmi ò mọ̀ pé ìwé díẹ̀ wà, èmi ò mọ̀ pé ìbò díẹ̀ wà. Ojú òdiwọ̀ ò lè sọ kán ó ṣe díẹ̀ tí Bàṣáládé sọ, ìwé díẹ̀ tí Bàṣáládé kà, ìwọ ṣe kà kí wọn náà sọ díẹ̀. Bunch of fools, talakanians, orúkọ tá a máa pe platform yìí nìyẹn. Talakanians, talakawasi, àbí kí ló ń pè? Blind people. Olóṣì, wọ́n ṣe pé ọ̀jẹ̀ èpè yẹn náà lè ṣe ìyẹn ọmọ afọ́jú yẹn náà wọ́n tó wọ́n ní Deuteronomy 4:4:4 ló fi ṣe, ló fi máa ṣe pé o useless. Sọ̀rọ̀, you been on that platform for Almost 2 years. I've not heard you deep analyze anything. You've not analyzed. Ẹ kí gbọ̀nsí dé, ó tún gba position lọ́wọ́ ẹ̀ tí ti ta tí ó ta pa o. Useless, useless, useless people. They cannot even use English to defend their platform. Ẹ lè fi English defend platform mi, ẹ tún lè fi Yorùbá defend platform mi. It's a shame on you guys. Thank you so much for the opportunity. God bless you guys.
Àwọn àrókíá boogies, àrókíá boogie ní gbogbo wọn.
Thank you very much, Bayo Billion. If I say I'm not surprised at what I heard that Abby was playing and how my name became a family name on the platform, and everybody wants to crucify York Daddy, I will say I'm not, I will say I'll be lying to myself. I was surprised. I remember when African Television came on board and was trying to malign Olórí Ẹbí pé Olórí Ẹbí ló initiate 70-30. I called Baba. I asked Baba. I spoke with Mr. Muyiwa. I asked Mr. Muyiwa. I called Lati. I asked, báwo lọ̀rọ̀ 70-30 ṣe jẹ́? Kí lẹ mọ̀ sí? He told me his part. And after that, we came together with all the evidences we had in our hand. We picked a date that we're going to do a showdown for African television. And I remember that evening, Egbon was sending me the MOUs tí African Television tó bá Baba sign. I told him and I already had it. And we did a show and we split it out. It was detailed, and that is what we do because we don't allow lies to fly. But if we see a recording that's abused, that we find that, oh, this recording is an insult, and we try to amplify that, no, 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 this is what this man is saying is wrong. You, the platform has to stand up to the ovation and say this is wrong. This is totally unacceptable. Mr. Aristocrat, you are wrong what you said. And they should say that. And they didn't say it, but it is York they want to start cursing. It is York they want to start dragging. I see it as a group of people that lacks ọpọlọ. I'm trying to not to believe what Aristocrats is saying, but what they did today is making me to believe that, ah, like Aristocrats rí wọn tán. Like Aristocrats rí wọn tán. Because why will you leave what Aristocrats said and you are coming for York? If you are not affirming the fact that Aristocrats said tó bá tẹ̀ gbé fact lé wọn lọ́wọ́ pé wọn ò ní rí. Are you now affirming to it?
Honorable, make I speak English so that they will not understand. Let me speak English so that they will not understand. Honorable Minister of Information, Bayo Billion said was so now you know say your own small education, from your own small education, now you know say na insult. Eh? Now one person that they talk that time for Ibadan, he say penkele mess instead of peculiar mess. He say penkele mess. You understand? But at the end of the day, as they no know say na insult. As they no know say na insult, now you.
And somebody is saying that torí pé wọ́n manage travel. Ah, brother, it's not if e easy run am. You know how much I pay for my flight when I'm going back home?
Your daddy, your daddy.
Onílé yẹn náà sọ̀rọ̀. If e easy dey run am.
Adùn sọ pé ó manage travel out. Ó manage wà kó owó ò manage.
I don go I dey go Nigeria back to, hold on, Bayo. Mo lọ sí Nigeria back to back. I dey go back to back. If e easy, you run am.
Olùsí wọ́n fún lówó oúnjẹ, wọ́n fún lówó oúnjẹ, wọ́n fún lówó mọ́tò. Àdúró ẹ̀ wọ́n fún lówó oúnjẹ, wọ́n fún lówó mọ́tò. O wọ flight ní sọ pé.
Ah, tí bá sọ nǹkan tí ẹnìkan ṣe fún mi, Ó ní kí n má dárúkọ wọn ni. In fact, àtijọ́ tí mo ti join ní justice yìí, mi ò tí ì gbàrú ẹ̀ Yorùbá yẹn rí.
Olùsí 700,000 náà fún 700,000.
Ó tún wá another Ó wá another client.
Ó tún wá another client, 700,000 tó ń fún.
You're telling me that nonsense.
Ọmọ ẹran Haruna, Haruna ọmọ ẹran.
If you use it, go Ghana now, run and go Ghana, idiots. Wọ́n kàn máa jẹ́ kí èèyàn máa bínú.
Obìnrin rán baálé ilé kó lọ ṣoògùn. You can just imagine.
Nǹkan tó fẹ́ ṣe nìyẹn náà, wọ́n fún lówó tó lọ, ó tún náwó.
Nǹkan tó wúlò, ó tún náwó jẹ.
Owó tó yẹ kó fi ṣoògùn kó ẹ oògùn èpè fún Kàrímọ́ tó bẹ̀ sí ń sunkún bí Kàrímọ́ ò tẹ̀ ní sunkún tá ló ṣoògùn yẹn báyìí, Kàrímọ́ ò ní bọ́ síta kó máa sunkún. Oògùn òṣè kíní ti náwó jẹ báyìí, nǹkan tí Kàrímọ́ fi ń sunkún náà níjẹta náà ní àbí lánàá. Yóò Kàrímọ́ ti tó bá gbó ti ṣoògùn tó ń kówó ẹ̀ fún báyìí, ṣé ó máa ṣé ó máa ṣé Kàrímọ́ máa sunkún ni? Oògùn òṣè.
So that is nǹkan tó pa Mohbad.
Ó ti lọ fowó ra tomato.
And justice for Mohbad.
I just get angry that, wait a minute, ah, mi ò tiẹ̀ fẹ́ take it. No, I was like, ah, but is it that these people refuse to see what Aristocrat is saying, or they are just too, they are wọ́n bẹ̀rù aristocrat, wọ́n lè bá aristocrat, wọ́n lè pe orúkọ ẹ̀. Do you understand? Why is it that? Why?
They cannot pronounce that name. They cannot pronounce that name.
Why can't you address aristocrat? Aristocrat cannot insult my platform, and I would máa gbọ́ wàláì tàláì máa address aristocrat. 100%. You can't insult the people on the platform. You kó gbogbo wọn pọ̀, ó insult wọn. Ẹnìkan á pè ẹ ṣe mọ reason ẹ jọ ẹ yẹ ká lè lò for now. This is who does that? In fact, the people that are following you should be ashamed. I'm not a cowardite. You come for my people, I stand for them. And I've done that for you in the past. Ìgbà African television tó wá fún yín, I came out fully, all fully ni, and you know it. How many of them ẹgbẹ́ ilé tó ṣe ikú dẹ̀ndẹ̀ yẹn? How many of ṣó jáde kó ṣe ṣó ṣe ni? Yìí York ní iṣan yín máa lè mọ́. Ẹ̀yẹ ká fàájà fún ìgbà tí Kàrímọ́ gbé gbogbo yín, ìgbà tí Kàrímọ́ display picture yín, ẹ̀ ṣe wá fún Kàrímọ́. Ẹ àná kan for na àná ṣe pé mo kàn play kan pé ẹ má gbà o, ẹ gbúdọ̀ gbà o, ẹ̀yẹ ká wá fún York, ẹ̀yẹ ká wá fún York. Ah ah. You guys should be no. And nítorí because it's lucky travel. If you guy, if you easy, if you travel now, easy buy ticket now.
Are you okay?
Brother, if you easy, make you run now. Yes, sir. If you easy, make you run now. Anyways, let me acknowledge the people that are joining. Tí wọn bá send owó sí Báyọ̀ Billion, báwo la ṣe rí receive orúkọ ẹ̀? Haruna. Haruna díẹ̀ la fi tá a bá fẹ́ bá ṣe káàdì Ìṣọ̀lá mọ́. Haruna lórúkọ ẹ̀ tó ń display.
Ọ̀bọ ní UI, ọ̀bọ ní UI ní ń járú náà.
Let me say this. That's not my cup of tea anyway. JK International is a strong woman in justice for Mohbad. Talk is cheap was saying it pé òun fi tí ara òun gbọ́ nígbà tí onílé tó bú JK International. And that was what I reacted to. Pé kí ló ń ṣe onílé? Ìjọ wo ló dé tó máa máa yájú sáwọn tó ti wà lẹ́nu justice yìí tipẹ́? And this is something you should not have allowed. Oh, why tó yẹ máa jẹ́ kí onílé máa bú kínní? What's it called? JK International. And you are saying you can play my own, but oh, ní balls àti play nǹkan tí aristocrat sọ. Onílé, you know say me I don tell you. Alaye, me I don tell you. I still dey watch you. That thing wey you talk no be lie. I dey watch you. If you trabaye, tọ́ bá ti bí ẹ̀dá, mo ṣe sọ pé tọ́ bá ti bí ẹ̀dá, ṣí láìfù ẹ sọ̀rọ̀ òdì sí bàbá Mohbad, jẹ́ kọ̀kọ́ jẹ́ ń ká ẹ mú báyìí. You go know say we are not playing. Me, I don talk am. Me, I still dey tell you say, Onílé, na me dey talk, na York. Onílé, me, I go use you run example. If dem born you well, you, what is your name? Ọmọ Onílé.
You, if dem born you well, drag that man. Èmi ò fẹ́ bá ẹni, no, I don't know. You dey Naija now. Drag that man. Make I just catch for 5 seconds. Make I just catch you. You go know say no be play. You know we don't play. You know we don't play. Drag him.
He's gonna learn the hard way.
He's
He's gonna learn the hard way.
Ìka tó bá ṣe ọba lọ́ba ń gé. We are not playing here. Ẹ máa rí very soon. Mummy Detola, you're welcome.
Daddy, sir. Good morning from my end, everybody on the panelist. A very good morning to you. Good afternoon. Akoniba Oniokomi. Good afternoon. Mommy G Babe, Mommy 8070, Baba Gure, Mr. B, Barrister Oluwatosin, Mr. Tarzan, Young Daddy Ekujometa. Unfortunately, you actually, on several occasions, a man, me pepper, but a man respect Ogunfe. You've been on this platform despite the fact that they come for you. You've been on there to tell him one thing or the other, explain things to him. Ṣé rí ẹ̀dá tó bá ti wà láyé tó bá ní ìlara, kò sí nǹkan tẹ́ lè mọ́ sọ tó fẹ́ gbọ́. The genesis of all this, as we all know, is because Mr. Joseph Aloba is not relating with him. And he's been doing this for over 12, 14, 15, 16 months. Ọ̀tọ̀ ló jàjà ẹ, wọn kì í carry òun along. Wọn kì í ṣe this, wọn kì í ṣe that. Ogunfe is who he is. You can't change him. And I'm so happy that that's one platform. I'm not interested in whatever they're doing. But when they come at you or when they come from you, I will send you a message and we sometimes talk about it or I go on my page. Sherry Aruna, ìyẹn tiẹ̀, etí mọ̀ pé àtẹnu ló ń pa. He doesn't hear, this person that said our illiterate ló wà plat. Number one, they don't have the right information they're supposed to give out. That's number one. Number two, kò mọ bó- he doesn't know how to analyze issues. If he doesn't call, or if they don't call onto his platform, if his panelists don't control what he says, he rarely talks. Tó bá máa sọ̀rọ̀, bóyá one or two things ló máa sọ. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ fẹ́ máa reason pẹ̀lú? Arúnà yẹn, ẹ má dá, tó bá possible, ẹ má dá lóhùn. I mean, the guy really wants to come for you and he keeps pushing Ogunfe to do it. Wọ́n fẹ́ gang up lórí yín. Ṣé irú àwọn èèyàn yẹn lẹ fẹ́ jókòó tí tẹ fẹ́ máa? I mean, you're gonna open your platform and talk to nitwits like that, because that's what Onílé is. Bóun náà ti lọ ra tí àbíkú bàbá Mohbad, òun náà ti ń ṣáná sí loud, òun náà ti ń sọ̀rọ̀ lójú ara ẹ̀. I recorded him now when he was saying that òun ní beef, ó ní some kind of beef pẹ̀lú JK. Mi tí gbọ́ nǹkan tó sọ pa JK, but and so you see, they know how to start wahala when they want to start it. I was reading the comments under it. They were abusing JK and all that because she made a U-turn from them. Wọ́n sọ débi pé orí platform yìí ni JK wá, ó ń comment, ó ń ṣe, ó ń mọ̀, ó ń rẹ́rìn. Does that make sense? Why don't they go for her if they want to go for her? Why are they pinning her to your platform? Your platform welcomes anybody that wants to come. So why are they beefing? Are they beefing because they see JK on your platform? Because I don't understand it. If they want to pick a fight with her, they can open their platforms and do that.
Any little thing, they come after you, York Daddy.
And you know why they are coming after me?
I don't get it.
You know why they are coming after me?
Yeah.
Should I tell you?
Mo ń gbọ́ yìí.
Because I'm 150% for Baba Mohbad. Kò ní nǹkan tí kọ́ọ̀mù wọn fẹ́ ṣe tí màá fi ṣe U-turn.
Òun náà ni mo ti sọ, wọ́n ti sọ mọ́rọ̀ láàárọ̀ I mean, whatever time they were doing their chat. Wípé àwọn tó ń bá bàbá sọ̀rọ̀. Èmi ò mọ bọ́kùnrin ṣe wà tí lára máa pa kú bẹ́ẹ̀ yẹn. I don't get it.
Èmi tẹ̀ kí n bá bàbá sọ̀rọ̀.
Ta ló mú wọn lẹ́nu dání kọ́ má bá bàbá Mohbad sọ̀rọ̀? Nígbà tẹ́ fẹ́ pin ẹni ẹlẹ́ni lẹ́mìí, ó sá fún yín. Ìrégbè bẹ̀rẹ̀ kó tó sá yín kan náà. And it doesn't, they don't, only for every action there's a reaction. This guy will sit on his platform. They will be throwing jabs at Mr. Joseph Aloba, directly or indirectly. Wọ́n á máa bú. Òun claim pé òun ṣe justice for Mohbad. Kò léyè ìgbà tóun fúnra ẹ̀ gọ́gọ́ ti bú bàbá Mohbad ni. Come on. So táwọn èèyàn, àwọn tó ń support Joseph Aloba àtọmọ ẹ̀, tó bá wá sọ̀rọ̀, ẹ máa gbómi parí. You like to dish out shit, you can't take it. Mo fà yín lé Kàrímọ́ lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform yẹn. Ọkọ yín nìyẹn. Ó mọ bó ṣe ń discipline yín.
Ó máa ń dùn wọn pa, wọn ní lè sọ̀rọ̀.
Ó mọ bó ṣe máa ń dùn.
Yọ́ọ̀kì ló kó wọn máa lè mọ́, ó kó wọn lè lè mọ́ Kàrímọ́
I don't know why they come for you all the time. I really don't. Well, okay, why? Ní orí platform, people kept saying, talk, ẹ replay nǹkan tí aristocrat sọ. Èmi ò tẹ̀ tí gbọ́ nǹkan tí aristocrat sọ. But for people to say replay, he didn't want to play it. I heard you say you sent him something, he should replay it. He didn't replay it because Omo, he was avoiding it. He didn't want to play it.
I must send the one now. Why? But to call message, play it.
He didn't want to play it. And then ṣeré àwọn ọmọ kọ̀ọ̀kan wà lórí TikTok yìí. Ah, ìwọ Ọlọ́run ó ṣé o. Ìwọ Ọlọ́run ó ṣé o. Ọlọ́run má jẹ́ ká láwọn ọmọ pa òbí ìbọn o. Ogúnfẹ́ ò lọ́pọlọ. Àwọn ọmọ kan wà lórí platform yẹn, wọ́n máa ń tì, wọ́n máa ń fuck pẹ̀lú brain ẹ̀. Ó dẹ̀ máa ń fọ̀ fún. Wọ́n sọ fún bẹ́ẹ̀ pé don't play it. Kò dẹ̀ play it. Because Omo, why didn't they go and face Aristocrat that said whatever he said?
Mọ̀mí.
Why? Always coming for
Aristocrat. Ẹ mọ̀ nǹkan tó ṣe, ṣé ẹ̀yin gbọ́ nǹkan tó aristocrat sọ?
Ẹ send ẹ sí mi, ẹ send ẹ, mi máa post ẹ sórí page mi.
Ẹ bá nǹkan tó aristocrat sọ lèmi bínú sí pé ah, kí ló dé, ó ti pọ̀ jù náà.
Ẹ forward ẹ. Ẹgbà tó wọn ṣẹ́rí, okay, nǹkan wọn èèyàn, it doesn't take a genius to know that láti àmà ẹ mọ̀ pé ẹ mọ̀ bí láti ṣe máa ń ka nǹkan tó bá máa kà á ni, ó máa ń kà bí ọmọ primary one àbí primary two. Ìyẹn lẹ wá sọ wípé kó understand. Mo mọ̀ pé èèyàn ti fòyìnbó balẹ̀ ayé wọn jẹ́. Ìyẹn lẹ wá ní kó understand nǹkan tá aristocrat.
That is Now, which one do you
How is that possible?
Why and why not? Never one.
I don't belong to anyone. I rather remain
Choice now. You have no choice.
I'm not gonna. Who is Latisne? Latisne platform has been the rallying point for all and sundry,
No, go
Yeah, I play.
Especially people of the Yoruba speaking language. Latisne's platform has been a platform where I would say it means for the Talakawas, the Mekunus, the Gbogbo to come and vent, say things from their own view, whether true or right, whether with fact or without fact, whether it's an assumption or something of the infringement of the imaginations. And it is a place where emotion is mostly the weapon of engagement and participation of its members, so to say. Now, yes, Latisne has been a usual and a known figure on the Facebook in the realm of fracas. Fracas is known among People that report entertainment music. And he's also into entertainment. He's got a studio. He's been supporting musicians, and that is where he makes his living from. He lives abroad and is a Nigerian that frequents Nigeria. But he's a Nigerian who is interested in the sensationality of Nigerians all over the world. It's like in those days when you talk about entertainment news, excellent news, they are not like Punch. From that position, what I expect is what they are doing. I wouldn't expect more of analytical output from them. I wouldn't expect them to be dealing with facts. Even when you give them facts, they will not recognize the fact. It's like when you give a sword to a butcher, you expect the butcher to use the sword to butcher meat that is going to sell. But when you give a sword to a farmer, what do you expect the farmer to do with the sword? It is not his weapon. He cannot use it to clear the grass because it has two sides. In it, a cutlass. Now, but on the other side, you give a sword to a warrior. A warrior knows the real essence of a sword. And he knows what the sword will give to him when he's in the battle. That is a serious business. Now, I will liken those yardstick to say fact is the sword. When you give facts to a non-discerning, logical, analytical, and in-depth thinking person, you expect them to only see the peripheral.
Òyìnbó yìí ti pọ̀ jù.
You expect them to see the human angle of it. You expect them to see something that can be noisy enough to invoke emotions. And that is what Latisneh is about. And I don't have a problem with his platform. I think I've only spoken once on his platform at the earlier stage in 2024. I think that was in October 2023. That was in October. I just spoke and I couldn't speak well because most of the time I said, "Oh, ẹ sọ Yorùbá, ẹ sọ Yorùbá, òyìnbó yìí pọ̀ jù." So I just stay maybe 5 minutes. So I don't really listen to them. So whatever I've listened to are things that are recorded. But they've never shamed me or they've never misrepresented how I position them. They are doing well. So I expect them to be Dawoku because they are more rule about emotions. I expect them to do fracas because it's more about emotion. The owner of the platform is a fracas general.
100.
What do you expect from him? That is his craft. So I expect him to be a fan, to refer to engagers on his platform as our fans. Me, I expect it because he is in the entertainment world. So when you have a jester as a CEO or as a colonel in a serious battle, you will expect some form of comedy. And it's going to reflect it because you are who you are. When you see someone that is an entertainer and you are questioning him for making jest of things, for raising money, for trying to make profit from things, why now? That is his field. And I will not delude myself by saying Latisneh platform is a platform. Unlike your platform where you engage people, you speak big, big English, you speak Queen's English, you come in a way to even say, "Hey, wait there, this is the fact and all that." How do you expect that from him? Because he only created a platform for people to engage. Hence, he's just a referee, not an umpire, say to say. Because referees always have people, a group of referees that will still mediate on whatever a referee does. So he is a referee, or you can say he's a traffic warder.
Controlling traffic. He tells you when to stop if someone else wants to talk. But if you make too much noise, you do po po po, game over. That is what he does. So when you are now adjudicating so much responsibility to his platform, I think that is where people get it wrong. You don't give so much when you understand someone's ability and is contributing his own. And I think that is why it's very prone to fracas here and there. That is why people that are on his platform, we drag each other, we do whatever, because ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀. That
Let me stop. Let me stop there. Nǹkan tí mo gbọ́ lélẹ́yìí tí mo react sí.
Báwo lè ṣe fẹ́ kó understand the nǹkan tó sọ yìí?
Ẹni sọ̀rọ̀ nǹkan tèmi sọ, nǹkan tí mo gbọ́ lélẹ́yìí tèmi ṣe jáde pé tí mo bara jẹ́ pé kò yẹ kó rí bẹ́ẹ̀ náà.
Ó ti pọ̀ jù. Ẹ fi wá react.
Ẹ nà pé ó yẹ kó sọ̀rọ̀ lórí
Mo fẹ́ correct, mo fẹ́ ẹ dúró náà, York, mo fẹ́ correct nǹkan kan tí Aristocrat sọ bẹ́ẹ̀ yẹn. Ó ní Ògúnfẹ́ máa ń lọ lé often. Ògúnfẹ́ ò lè lọ lé often because MC Olúọmọ ń wá, so kò tí ì lè lọ lé sìn. Ìyẹn ò right. Every other thing ó correct. Àbájọ tó ṣe play nǹkan tẹ ní consent sí wọn. Can you imagine?
Tó mo gbèjà wọn, èmi tí mo gbèjà wọn náà lẹ̀ dín mọ́ báyìí o.
Ìtara abiyamọ ló ṣe yọ kán wá lẹ̀dí mọ́, kò dáa.
Ìtara bíi amọ̀ ló dẹ̀ ṣe mí.
Yóò kẹ ẹni soft spot fún bọ̀bọ̀ yẹn. Ọlọ́run, ó yẹ kẹ́ ti sílẹ̀ tipẹ́. Ẹ mọ̀ pé máa ń sọ fún yín, ẹni soft spot fún, and there is nothing wrong in that, but ó yẹ kẹ́ ti sílẹ̀ tipẹ́.
Ọlọ́run rí inú mi.
Ẹ bá wa bẹ Sister Comfy o, ó ti lọ gbé nǹkan kan síta lórí ọ̀rọ̀ yìí sí, ó ti lọ jù sórí Facebook, ó ti gbé fọ́tò wọn sí.
Oh God, it's been an amazing time. Honestly, a lot of emotions and all that. We keep strong. Justice for Mohbad. We are united. We'll get to the root of the matter. Abadi support abadi àwọn tá à ń jà fún yàn lélẹ̀ ọmọ tó wà lẹ́yìn pé ká má jà fún wọn mọ́. Ah, oh my God, it is well. It is well in the world. Mr. Tazan, are you here, sir?
Young Daddy, I'm here. Oh, thank you very much and God bless you. Ẹ kú ọ̀rọ̀ èèyàn, okùn ẹbí yín ò ní já o. Bí àbúrò ṣe máa ń fún ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn. Àwa tó jẹ́ pé àwa náà ta lábúrò àtàlẹ́gbọ̀n, àmọ́ bọ́n ṣe máa ń jà fún wa. So I really appreciate and I understand your concerns, your pain. Kò easy kí okùn ẹ̀gbọ́n àtàbúrò kó jábẹ̀ yẹn náà. Thank you very much. Àwọn Yorùbá ló máa ń sọ de wọ́n ní amúnibúni ẹran ìbíyẹ. I don't know how to translate that in English, but àwọn àgbàlagbà máa understand nǹkan tí mò ń try láti sọ. Tí ò bá ń ṣe irú ẹran ìbíyẹ bẹ́ẹ̀ yẹn, tó yẹ kí ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ kàbìtìkàbìtì, ọ̀rọ̀ ńláńlá gbàǹgbà bẹ́ẹ̀ yẹn kó máa jáde kó wá bá ẹni tí à ń pè ní ẹ̀gbọ́n. Ó sad gan. It is very, very sad, and as sad as it is, it's the truth, it's the fact. That is how messy the guy has made himself. And now that somebody has highlighted all of this to him, instead of him to get the message, analyze the message, piece by piece, point by point, he's deflecting. He's deflecting to York Daddy. Ẹni tó ń try láti cover shame ẹ, ìyẹn ló wá ń jẹ́ kó máa attack. What kind of a person do that? Eh? Wọ́n á jẹ́ kí ọmọ onílé, the wall gecko, wọ́n jẹ́ kó máa sọ̀rọ̀, kó máa ní free reign. I was expecting that he would like, no, ọmọ onílé, That's not the topic today. I am angry because somebody said something to me. My brother sent me a message. I listened to it and I am pained. I want to address the issue. But no, he just allowed Omonile to just be running rampage, just be jam talking anyhow on the platform. Ó sad gan. Àwọn Yorùbá will say that it is somebody's child that makes you to put your hand inside red oil. You know? Ọmọ èèyàn ló máa ń tọwọ́ èèyàn ọwọ́ ìbọ̀ aṣọ àbí bọ epo. Eh? It is such a disgrace. Talakawa, when you talk about Talakawas in the northern part of Nigeria, àwọn politicians ò kí ń fi wọ́n ṣeré. They are an asset to the political class in the north. Senator Ish, please, ẹ já mi nírọ́. Ìyẹn lẹ wá jẹ́ kí you allow somebody to denigrate the Talakawas and relegate them to the level of your followers. Man, Lati, you can't continue like this. Why are you like this? Wọ́n sọ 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 sọ, you don't want to hear. I saw in English. You can't understand. We said it in Pidgin, you can't understand. I saw ní English, you can't understand. I saw ní gbogbo ẹ̀ la fi sọ lówe lówe. You will not hear. Ajá ẹ̀ ò lè gbọ́ fèrè ẹ̀dẹ̀ ọdẹ mọ́ láéláé. And the loudest of this whistle is York Daddy's whistle. Blowing it every time, every time, asking you to take caution. Eh? Everybody was just blabbing. People call to say, "Kí ló ń ṣẹlẹ̀ gangan? What is the matter? What is the meat of the matter? Kí ni kókó discussion àárọ̀ yìí?" Ó ti wúwo jù fún un lẹ́nu láti sọ. Eh? And I want to thank Aristocrat. I don't know him. I've never listened to him before, but he has succinctly described